Ausubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba o. Àti wá padà dé báyìí o. Ẹ̀ kọ́lọ́run kó wá ṣe nírọ̀rùn fún èmi àti yín. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Aramoni rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim waladdallin. Àmín. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò bá sí ẹ̀dá kankan mọ́, kábíyèsí Allahu akbar kabira jálajàla lò wálé kíram. Ọlọ́run wá gba ọpẹ́ wa. Gbogbo nǹkan tí a mọ̀ ní oore àtẹ́tà àti ẹ̀ mọ̀, Ọlọ́run la fi dúpẹ́ fún ọ, Allah subhanahu wa ta'ala, torí ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn, ọ̀pọ̀ ló ti ya wèrè, ọ̀pọ̀ ló ń múso ẹ̀ tiwa ò wá rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ní ò tiẹ̀ rí dátàrà tí ò dẹ̀ ń ṣe pé mímọ̀ ṣe wà, tí ò ń ṣe mí pé alágbára kan ni tàbí pẹ́pẹ́ fúrú kan là ń ṣe lọ́dọ̀ Ọlọ́run, bí ò bá ń jẹ́ pé oore ọ̀fẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala ni. Àwa dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó kà wá mọ́ ẹni tó máa sọ̀rọ̀ tán máa gbóhùn ẹ̀ lọ́jọ́ títí òní. Àwa bẹ̀ Allah kó wá gbọpẹ́ wa. Ẹ̀ kó máa fi eléyìí ṣàṣemọ́re fún èmi àti yín, gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ mi, ibi tí ẹ ti ń wò mí. Akíra wa ní kí ọlá ìkí ọlá ìkí sábà kíra wa lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àríkíámọ̀ ìpè assalamu alaikum warahmatullahi wabarakatuh. Àti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala, akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti gẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán rere náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, níbikíbi tí ẹ ti ń wò mí. Àwọn bíi Allah subhanahu wa ta'ala kí àárín àwa àti Ọlọ́run ọba wa kó má dàrú, kó má bàjẹ́. Àárín àwa àtàwọn ọmọ, àtọkọ àtìyàwó kó má dàrú, kó má bàjẹ́. Àpadà sí aburú kò ń ṣe wípé ó lówó kò lówó mọ́. Àpadà sí aburú kò ń ṣe pé ó kọ́lé kò kọ́lé mọ́. Àpadà sí aburú kò ń ṣe wípé ó mà ti dá tí kò mà dá mọ́. Ẹ bí òun ṣe wípé ó ti ní ẹ̀sìn yìí, ó ti róhun, ó ti kára ẹ̀ mẹ́ni tó jẹ́ mùsùlùmí, ó ń ṣe sàlámà lékùn sí, ó ń dáhùn, tó wá di ìgbà kan tó wá lóhun ò ṣe mọ́, tó wá jẹ́ pé wá kára ẹ̀ mẹ́ni tó jẹ́ pé tó wá ṣe sàlámà lékùn sí gan, ojú máa máa tì í láti dáhùn ni. Ẹ̀ àbí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má ṣẹlẹ̀ sí orí kọ̀ọ̀kan wa. Àpadà sí aburú tó tóbi ni, kọ́lọ́run má jẹ́ kó kan orí kọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó wá fi wá mọ̀nà. Ihdina siratal mustaqim, á fi mọ̀nà ní Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó wá fi orí kọ̀ọ̀kan wa mọ̀nà. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi lazim. Ẹ̀ láì má gbára wa ní àkókò, ẹ̀ á kí gbogbo wa. Ẹ̀ Alhaji Moibi Sheikh wa, sálámà aleykum wa rahmatulahi wa barakatuh sà.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Bẹ́ẹ̀ náà la kí àwọn ọmọ mi wa, dókítà wa, àǹtí wa, grandma wa, wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ibi tí ẹ ti ń gbọ́ mi, ibi tí ẹ ti ń wò mí, akíra wa ní kí ọlá ìkí.
Assalamu wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah.
Alihamdulilayi, alihamdulilayi.
Aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Bẹ́ẹ̀ náà la kí àwọn ọmọ mi wa, àǹtí wa. Now, lórí ọ̀rọ̀ tá à ń bá lọ, ẹ̀yin ni máa kọ́ wá bá báyìí wípé ṣé ẹ lè brief wa wípé kí ló tiẹ̀ ń jẹ́ ìbínú tí olóyìnbó ń pè ní anger? Ṣé mo pé ó ti mú èmi náà láìpẹ́ yìí, òun náà dẹ̀ la fẹ́ sọ̀rọ̀ lé lórí gangan tẹ́lẹ̀.
Òun náà ni mo fẹ́.
Ẹ má fi mí rẹ́rìn, ẹ dẹ̀ má sọ fáwọn èèyàn wípé alihamdulilayi.
Mi ní sọ, ṣùgbọ́n ṣe mọ̀ pé ìgbà anger ti máa ń yẹn máa wá gba ẹbí ìbá ìwọlé lọ́tẹ̀ yìí. Ẹ̀yin wà mú kí yín ní kí àlàáfíà wípé assalamu alaikum wa ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n àti òmùgọ̀. But máa gba ẹbí ìbá ìwọlé, wọ́n béèrè, wọ́n ní kí ni oúnjẹ anger àbí ìbínú. Ó gbaṣọ lọ ọlọ́gbọ́n, ó gbaṣọ lọ fún télọ̀. Yẹn nínú ọkàn ara yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìbínú. Ọlọ́gbọ́n á dàbí wèrè, wèrè á dàbí ọlọ́gbọ́n. Òun ni ọ̀rọ̀ ìbínú. Kò wá sí tí kò kì í bínú láyé yìí. Wípé èèyàn kan wà kò ní tá a bá ti lọ látìgbà tí Ọlọ́run ti ṣẹ̀dá ayé, ohun tó ń pè Lẹ ti máa máa rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So ìbínú, bó bá ṣe gbé wọ̀ ló ṣe máa wá dàbí pé ẹ́n, ìyẹn pé lágbájá yìí ó ya wèrè tó ẹ́n, ìyẹn pé lágbájá yìí ní sùúrù tó bá ṣe mọ̀ pé ibẹ̀ ni. So ìbínú kò ń ṣe ohun tí èèyàn ló ọkọ̀ tí ẹ lè pè é. Ìyá mi máa ń sọ nǹkan kan, á ní bábá dẹ̀ ti pè Bọ́lá ní àbí ẹ̀. Mi mọ nǹkan tí mò ń exhibit nítorí tí ń kàwé, bẹ́ẹ̀ bá pè mí ń bẹ̀ ẹ̀ wá wàhálà ni. So ṣe mọ̀ pé ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ni ṣebí kò sáré lọ ṣe kó padà sí ni. So aláti wo kí ni ṣẹlẹ̀ látàrí ìbá wa lọ sí ibi tó ga ju bó ṣe yẹ kó lọ. Òun ni ọ̀rọ̀ ìbínú. So ìbínú, ṣé kékeré ni wọ́n ń bí ni? Wọ́n nípa ilẹ̀ wà ní bó ṣe kí ẹ wá ẹ sí ká pé kí ni ọ̀nà tí wọ́n máa ń gbà bínú, torí kò sẹ́ni tí ò kì í bínú. Nígbà tó wá di pé a fẹ́ ṣe ìwòsàn pẹ̀lú ẹ̀, kí ló dé tó ń kúrò láti ibẹ̀ lọ síbi tó kékeré tó tún ga ju bó ṣe ga lọ? Mo ní mo ṣe sọ pé aṣọ wèrè àti tọlọ́gbọ́n tó ń gbé lọ sọ́dọ̀ télọ̀, báwo ni télọ̀ yẹn ṣe máa ràn? So bẹ́ẹ̀ mi ṣe máa ní pé anger ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ni, jazakallahu khairan. Over to you, Sheikh Moibi. Nǹkan ẹ lè sọ díẹ̀ fún wa, bóyá bíi 2 minutes, wípé kí lẹ mọ̀ àti ìbínú.
Alhamdulillahi rabbil alamin, wassalatu ala ashrafil mursalin sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Tí wọ́n ń pè ní ìbínú, òun ní èdè Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní anger, ní èdè Lárúbáwá wọ́n ń pè ní gadob. Ìyẹn ni pé ìbínú ni wọ́n ń pè ní gadob. Kí ni ó wá jẹ́ pé ìbínú? Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ bí wọ́n ṣe wá wo pé nǹkan tí wọ́n ń pè ní ìbínú, òun ni nǹkan kan tí ó jẹ́ pé nígbà tí èèyàn bá tó bá wà nínú ìdààmú, lóyìnbó ń pè ní frustration, àbí kí ó wá jẹ́ pé kí ó wà nínú stress. Nígbà tí ó bá jẹ́ pé stress múyàn, nígbà tí wọ́n bá ní feeling of being blocked or thwarted from something, ìyẹn ni pé nǹkan kan ṣe pàtàkì fún wàá lè láǹfààní láti rí nǹkan yẹn ṣe. Nǹkan tí wọ́n òun náà nígbà tí wọ́n bá wo ara ẹ̀ pé ẹ̀mí ò lágbára, I'm powerless, àbí owó rẹ̀ gẹ́gẹ́ bí tó, ìyẹn ni pé ẹni yìí pé ah, wọ́n máa yàn mí jẹ ni, á máa fàbínú, àbí kíyàn wo rẹ̀ pé mi ò lágbára. Wọ́n ní àwọn wọ́n refer ìbínú sí as a lack of social skill to maintain self-control, pé èèyàn ò ní agbára láti lè jẹ́ pé kó kápá rẹ̀. Nínú nǹkan tí wọ́n á pè ní ìbínú ní ọ̀dọ̀ wọn, wọ́n á ní research ó fi hàn pé anger occurs because negative emotion often impair impulse control. Ìyẹn ni pé negative emotional state ni pé nígbà tí yàn bá kàn, tí nǹkan kan bá ṣẹlẹ̀ síyàn, tí nǹkan kan wá tó gẹ́ bíi pé ìdààmú yẹn wá, ṣùgbọ́n èèyàn wá ní agbára láti lè wá jẹ́ pé kí ó wá lè wá borí nǹkan yẹn, ìyẹn ni wọ́n wá ń pè ní ìbínú gẹ́gẹ́ bí research ṣe sọ fún wa. Bí ó ṣe jẹ́ nìyẹn, doctor.
Ẹ ṣé gan ni, jazakallahu khairan. Ẹ kọ́lọ́n jẹ́ ká máa rí yín bá. Now, nǹkan tá a fẹ́ lọ sí pọ̀, but kí Allah subhanahu wa ta'ala kó lè jẹ́ ká cover ẹ̀, but tá a bá wá lè cover ẹ̀, máa jẹ́ kí gbogbo wa mọ̀ wípé a máa lè cover ẹ̀ ní ọ̀la nìyẹn, inshallah. A máa fi ṣe episode 2, torí wípé a ti bẹ̀rẹ̀. Kọ́lọ́run wá jẹ́ kó wá fún wa ṣe. A máa sọ débi wípé kí ni solution, báwo ló ṣe jẹ́, gbogbo ẹ̀ la ṣe mú ẹnu lọ bá. Kí ló dé fa ni wípé sister kan ló sọ ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé tí ò dẹ̀ ń ṣe àwọn nìkan bọ́, ẹlòmíà sọ̀rọ̀ ńgbà míì tẹ́ lè mọ̀ wípé ah, Allah, ẹni yìí pẹ̀lú bí nǹkan yìí bó ṣe ń ṣe yìí, ṣé kò lè para ẹ̀ tàbí ṣé kò lè pààyàn? Ó wá pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ ńsìn tá à ń gbọ́ ẹni tó gún ìyàwó ẹ̀ pa. Ẹ má bínú o. Assalamu alaikum. Mi ò rí o, mi ò rí password yẹn.
Àyàfi tí n bá wò ó sìn. Hold on. Hello, ẹ ṣé ń gbọ́ mi gbogbo lé? Alájà, aláàjì, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín.
Now, àwọn nǹkan wo ni mò ń bọ̀, ẹ má bínú o. Ah. Salaam alaikum. Salaam alaikum.
Alaikum salam.
Salaam alaikum warahmatullahi wabarakatuh.
À ń gbọ́ yín o.
Ok, ẹ ń gbọ́ mi báyìí. Ha! Ah, really mọ, mi ò really really mọ nǹkan tó really ṣẹlẹ̀ léni mi tẹ wọ́n mo lè describe ẹ̀, mi mọ bí mo ṣe lè describe ẹ̀. In short, mi ò lè imagine pé Mi ò lè imagine pé a tún máa kúrò a tún máa kúrò on air báyìí.
À ń gbọ́ yín dò, à ń gbọ́ yín. À ń gbọ́ yín.
Mi ò lè imagine pé a máa kúrò on air báyìí o. Mò ń bọ̀ o.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ọ̀rọ̀ lọ.
Ok, ẹ ní sùúrù fún mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
À ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute. Ó gẹ́tà síbi lọ́dọ̀ mi ń bí báyìí o.
Ṣé wàá lọ sí pause káwa take over àbí o láti wà on?
No, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, fira ẹ sí mute so àní gbọ́. Ok, salamu alaikum gbogbo ilé. Ẹ rí i pé ibi tí dókítà bá dé ni wípé àwọn kí ni ó máa fà á tí àwọn nǹkan yẹn máa fi ń ṣe, àti pé bí daddy wa náà, àwọn bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé bí social engagement, kéèyàn máa ní out of control àbí bí impulsive behaviour. Nǹkan tí a tún rí wípé nínú anger tẹ́lòmíì bá wà níbẹ̀ yẹn, òun ni wípé wọn kì í lè bí a tó bá wà ní depressive state. Àmọ́ wá lo situation táwa náà, ẹ wo bí technology ṣe ń dààmú program wa látàárọ̀. Tí wọ́n bá wò ó, tí ò bá ní control over ohun tó wà around ẹ̀, ó lè jẹ́ kẹ́lòmíì lọ into extreme behaviour, extreme outburst. Tí nǹkan tó bá ti pọ̀ jù náà ni a máa ń wò wípé ó ń jẹ́ anger. So wọ́n ní tí wọ́n bá wà depressed, ó lè lọ into that kìíní ẹ̀kan máa bí the depressive state, ó lè jẹ́ kó pariwo, àbí ẹni tó ń wà anxious all the time, tó máa ń wà edgy, ìṣẹ̀mọ̀ tẹ́ bá bí anxiety, kí ọkàn yẹn má balẹ̀, kó má ní rẹ̀wẹ̀ ìbalẹ̀ ọkàn, ó máa ń jẹ́ kẹ́lòmíì máa ń bínú nígbà míì. Nǹkan míì dẹ̀ nìyí, a máa ń sọ pé mental disorder, àwọn imbalance tó bá wà nínú ọpọlọ nígbà míì tó máa ń jẹ́ bí mental illness, bí bipolar ní àbí attention deficit ní, or even personality disorder. Ó lè jẹ́ nǹkan tó ti ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn láti kékeré, ó lè fún ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó a máa wùwà, ìgbà míì á ṣe dáadáa, ìgbà míì ẹ máa wò pé ṣé èèyàn kan náà ni, bí ẹni pé èèyàn méjì ń gbénú èèyàn kan. Òun ni personality disorder yẹn, àbáwọn nǹkan bẹ́ẹ̀ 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 lọ. Ó wà nínú mental health tó máa ń fa irú nǹkan báyìí fẹ́ kó nítọ̀hún á máa bínú lódì lódì. Gbogbo wa náà jẹ́ ni a ti máa mọ èèyàn kan àbí èèyàn méjì ẹ̀sẹ̀ ẹ bá tá bá wò ní Nàìjíríà, ẹ̀sẹ̀ láàrin Èkó yẹn, a lè ní àwọn ọmọ yìí mú gbó ni, ìwà tán máa kóle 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 náà máa wù bí nǹkan míì. Kó bá wọn sọ̀rọ̀ gan alára wọn á pariwo ni, wàá máa wò pé kí ni mo sọ ń sìn tó ṣe irú nǹkan bẹ́ẹ̀. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lè tún fà. So sheik wa, ẹ bá wa dá ọ̀nà
Alhaji Alhaji, salamu alaikum warahmatullahi wabarakatuh. Ṣàlàjì, ṣe ń gbọ́ mi? Salamu alaikum, Alhaji.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, mo fẹ́ béèrè lọ́wọ́ yín Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Alhaji, wípé báwo ni ìbínú, báwo ló ṣe máa affect relationship, báwo ló ṣe máa affect marriage, tó máa affect relationship?
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa bóyá bíi 5 minutes. Bismillah.
Alhamdulillahi. Ṣe rí nǹkan tí a ń pè ní gádọ̀, ó jẹ́ nǹkan tí even Ọlọ́run bá fúnra rẹ̀, ó Ọlọ́run bá tí ọba àlékè ọlá, ó recognize ohun tí wọ́n pè ní ìbínú. Ẹgẹ́ bí nínú afẹ́bára wa sọ lẹ́nìí ni pé kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó máa ń ṣẹlẹ̀ sí ọkùnrin Tó máa ń dà pé ó máa ń fa ìbínú wá, pàápàá jùlọ sí àwọn ìyàwó wa nínú ilé. Ìyẹn náà ni pé tí ó jẹ́ pé tí ó bá ṣẹlẹ̀, tí ó máa ń jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn kì í understand àwọn nǹkan yẹn pẹ̀lú àwọn ọkùnrin. Bóyá màá sọ, àwọn alájà wọn á lè bá a sọ látọ̀dọ̀ obìnrin nǹkan tó jẹ́ pé àwọn ọkùnrin náà ń ṣe nínú ilé, tó ń jẹ́ pé àwọn ọkùnrin náà máa, àwọn obìnrin náà máa wà wọn ó máa nínú. Alákọ̀ọ́kọ́ nínú nǹkan tó máa ń bí nínú nǹkan tó ń ṣe, kíyàn máa parọ́. Kò níyàwó tó jẹ́ pé òpùrọ́, tó bá jẹ́ pé nǹkan báyìí irọ́ ni gbogbo tó ó ti yí ọ̀rọ̀, gẹ́gẹ́ bí àwa ọkùnrin ṣe máa ń sọ pé obìnrin ò lọ́gbọ́n, pé kí obìnrin máa lo ète, that means ìyẹn ni pé kó wà witty ní ọ̀dọ̀ olóyìnbó, ó máa ń jẹ́ kí ó nú bí ọkùnrin. Lára nǹkan tó máa tó ń fa ìbínú, tó jẹ́ pé ó máa ń fa ìbínú, ni pé lọ́wọ́ ọ nígbà míì máa wà, nígbà míì àwọn ọkùnrin á lè sọ pé ajá jọ yá mi ní ₦5,000 àbí yá mi ní £100.
Alhaji, salamu alaikum.
Nígbà tó bá di ẹni tó dá hundred pounds lọ́wọ́ tó
Alhaji, àròjù yín rárá, ẹ sún mọ́ ẹ sí láàrin méjì rárá. Ojú yín àgbà kan là ń rí gan, àárí yín rárá, àárí ẹ ti wà, ẹ sí ní middle at all.
Ṣé tí mi báyìí?
Ẹ sún díẹ̀ sí apá apá left or right.
Ṣé tí mi báyìí?
No, ẹ túbọ̀ sún díẹ̀. Yà, ó wà òkè, ó wà òkè bẹ́ẹ̀ yẹn. Yà, ó wà òkè bẹ́ẹ̀, ó wà òkè bẹ́ẹ̀ yẹn.
Báyìí ńkọ́?
À ń rí yín báyìí sìn.
Mo ní lára nǹkan tó jẹ́ pé ó máa ń fa ìbínú, òun náà ni pé àìlówó lọ́wọ́. Mo ti rí àwọn nǹkan tó ṣẹlẹ̀, yá owó lọ́wọ́ ìyàwó wa lálẹ́ àná, a dẹ̀ yáwó pé a gbọ́ bùkátà bí láàárọ̀ ọjọ́ kejì, ó dẹ̀ tún béèrè pé owó bàtà ọmọ ńkọ́ o, owó aṣọ school ọmọ ńkọ́ o. Ṣé ló wà ní òru sí sílẹ̀? Ṣé òun náà ni mo ti owó ni, àbí nínú owó tí mo tún yá lọ́wọ́ ẹ̀ tí mo ní pé mo fẹ́ fi gbọ́ bùkátà báyìí náà ni? Ìyẹn pé finance ó pẹ̀lú nǹkan tó jẹ́ pé ó máa ń fa nǹkan wàhálà láàrin tó máa ń jẹ́ pé kí ìbínú máa ń ṣẹlẹ̀ sí ọkùnrin nínú ilé sí ìyàwó ẹ̀.
Ẹ ṣe gan ni.
Pàápàá jùlọ tí ìyàwó yẹn bá tó.
À ń gbọ́ yín.
Now.
Ẹ sọ pé pàápàá jùlọ, ẹ fẹ́ sọ nǹkan kan sà.
Bẹ́ẹ̀ni, mo yin mú, kò tí pé ìṣẹ́jú 5.
Ok, ẹ máa wo time gbà yẹn. Ok.
Ẹhẹ́, mo ń bì nínú ohun tí ó tún máa ń fa ìbínú láàrin ọkùnrin tí ó máa ń ìyàwó ẹ̀, òun náà ni pé ìyàwó tí ò bá ní ìmọ́tótó, ìyàwó tó jẹ́ ọ̀bùn. Ẹ̀rí obìnrin mi ò bá gbérun sórí, irun ẹ̀ má dẹ̀ máa rùn, kò ní mọ̀ pé ó yẹ kó ń lọ sí ọ̀dọ̀ onídìrí kó irun yẹn dì. Ẹlòmíì, pàápàá jùlọ nínú àwọn obìnrin tó jẹ́ pé bóyá wọ́n ń lo attachment àbí wọ́n ń lo weave-on àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní láti jẹ́ pé ìmọ́tótó. Ẹlòmíì, aṣọ tó máa wọ̀ nígbà tó bá ń lọ patí nìkan ló máa múra dáadáa. Tó bá wà nínú ilé, aṣọ akànròsọ mọ́yà yẹn, akànròsọ mọ́yà ni. Wọ́n á sì máa bí ọkùnrin yẹn ní wá wo bó ṣe da gbogbo ara lẹ̀, á da ara lẹ̀, á da ọyàn lẹ̀, á da gbogbo ẹ̀ lẹ̀. Irú ìyẹn ó yẹ kí ó máa ń bí ọkùnrin nínú, ṣùgbọ́n kò ní lè sọ. Lára nǹkan tó máa ń jẹ́ pé ó tún máa ń bí ọkùnrin nínú, òun náà ni ìtọ́jú ọmọ. Nígbà míì obìnrin mi kò kí ń bìkítà ọmọ, ó lè jẹ́ ọmọ kékeré ni kó máa fà lọ síbi nǹkan kò ó máa filẹ̀ ni. Ó ti ṣẹlẹ̀ síbi tó jẹ́ pé ó dẹ̀ obìnrin ó lọ tójọ́, ó dẹ̀ fi ọmọ lẹ̀ níbi tí ọmọ ti tí ọmọ tó dẹ̀ ní ọmọ rákòrò, ọmọ yẹn dẹ̀ lọ yọ wáyà iná, ó ẹnu ọmọ yẹn dẹ̀ ó blow ó blow ẹnu ẹ̀.
Allahu Akbar.
Lára náà, àìnítọ́jú ó pẹ̀lú nǹkan tó máa ń fa ẹlòmíì àti ọmọ ó máa ń ní lára. Ọmọ mi tí ẹ bá rí ẹnu ẹ̀ kún pé màmá ò ní fọnu fún dáadáa, bó tilẹ̀ yẹ pé àwọn méjèèjì náà máa mójútó, ṣùgbọ́n wọ́n wò ó pé lára ohun tó yẹ kí ìyàwó lè ṣe lélẹ́yìí máa ń fa ìbínú, òun náà ni oúnjẹ. Oúnjẹ yẹn, báwo ló ṣe ṣe àti pé báwo ló ṣe serve ẹ̀. Obìnrin míì tó bá ṣe oúnjẹ, ó máa kàn gbélẹ̀ ni. Ìmí ò tẹ̀ wá jẹ́ pé kò tó bá fẹ́ lọ jẹ́ kó lọ bu ìtò máa jẹ́ ń bẹ̀ ni. Ìmí pàápàá bọ́ tó máa fi ike tó jẹ́ pé ó yẹ ẹ̀ dáadáa náà, bóyá àwọn ọmọ ni ò fọ́ ni o, bóyá òun náà ni òun ló máa fi serve oúnjẹ fún ọkọ ẹ̀. Àwọn nǹkan báyìí náà ó pẹ̀lú àwọn nǹkan ìbínú. Nínú ìtó tó máa ń fa ìbínú ní tí ó jẹ́ pé ó máa bára ẹni lò pọ̀. Ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n Orúkọ ẹ̀ ń jẹ́, orúkọ arábìnrin náà ń jẹ́ Megaflex. Ó ní tí ó láàrin ọdún 10 láàrin ọdún, ó ní ó máa fa ìbínú fún ọkùnrin pé tó pé kò rí obìnrin bá lò papọ̀ lẹ́ẹ̀mẹwàá láàrin ọdún. Ìyẹn ni pé tó bá ti wá rírí kéré bẹ́ẹ̀ yẹn náà, nítorí obìnrin mi ara béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé ṣóúnjẹ ni, ṣóúnjẹ ni ìbálòpọ̀ ni? Oúnjẹ ni fọkùnrin, ó lè má jẹ oúnjẹ fóbìnrin. Nítorí ẹ̀ ó máa ń fa ìbínú fún ọkọ míì tó yẹ pé ẹ máa rí wọn á máa jà, ṣùgbọ́n àti lè lanu pé kò fún mi ṣe, òun náà ni ó fà á. Ìyẹn náà ló wá jẹ́ pé ní àìfúnníṣe yẹn, ó máa ń fa ìbínú fún ọkùnrin nínú ilé. Bẹ́ẹ̀ náà nínú àwọn nǹkan tí ó máa ń fa ìbínú, ìgbà míì bá wà tó jẹ́ pé ọkùnrin míì bí ó ṣe wá ń wò pé ìyàwó á jí, ó yá wá lọ kírun, kò ní kírun, kò ní sọ fáwọn ọmọ kó kírun, kò ní sọ fáwọn ọmọ pé kó jẹ́ pé kí wọ́n lọ lé kéwú, òun ò tiẹ̀ bìkítà. Ó lè jẹ́ pé ọkọ máa wà á máa pè é, ǹjẹ́ àwọn ọmọ ẹ ti lọ lé kéwú? Kò sí ìtókàn. Ìyẹn nípa ńgbà míì ọ̀rọ̀ ẹ̀sìn ó máa ń fa ìbínú, ó máa ń mú ìbínú wá, nítorí pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam nígbà tó ní àwọn fẹ́yàwó, ó ní fásfár risati dini tarbati àdáka, oníjèrè pẹ̀lú obìnrin tó lẹ́sìn kó má bàa sọ ẹ́ di ọlọ́wọ́ òfo. Lára ohun tó máa ń fa ìbínú fọ́kùnrin, òun náà ni pé nígbà tíyàwó rẹ̀ ò bá mójútó ẹ̀sìn, tí ò mójútó ẹ̀sìn nípa ara tiẹ̀, tí ò mójútó ẹ̀sìn nípa àwọn ọmọ tí ó ní. Lára àwọn nǹkan tó tún máa ń fa ìbínú, òun ni ìtọ́jú inú ilé. Bó tilẹ̀ jẹ́ pé ìtọ́jú inú ilé yẹn, àwọn méjèèjì ni wọ́n tẹ́ bá wọnú ilé ẹlòmíì, ah, Allahu Akbar, ẹ kàgé kúnjòkó nípa bí ó ṣe jẹ́ pé ó ṣe dọ̀tí. Mo ní tí ẹ bá fẹ́ mọ bí obìnrin bó ṣe jẹ́ pé ó ní ìmọ́tótó, ibi méjì ní kẹ́ lọ wò nínú ilé ẹ̀. Ẹ lọ wo kitchen ẹ̀, kẹ́ dẹ̀ lọ wo toilet ẹ̀. Ibi méjèèjì yẹn tẹ́ bá ti lọ wò ó, tó bá ti wà ní mímọ́, ẹ gbà pé ẹni tó mọ́ ni. Ẹlòmíì ẹ rí wọn lóde tó máa kun ètè, tó máa jẹ́ pé kinní tó máa tẹ́ máa rí wọn tó máa ṣe gégé, ṣùgbọ́n tẹ́ bá wọnú ilé wọn, wọn ọ̀bùn ọ̀bùn ayé ọ̀run ni wọ́n. Ó máa ń bí ọkùnrin nínú.
Five minutes yín ti pé. 5 minutes yín ti pé, Alhaji. I come back sọ́dọ̀ yín later.
Alhamdulillah, okay.
Ẹ alájà.
Alright.
Ẹ ṣé gan ni, Alhaji. Alájà, kí lẹ rò wípé ẹ lè fún wa ní ẹ lọ lẹ lè sọ fún wa nípa kí ló máa ń sún obìnrin, tó máa ń sún obìnrin débi ìbínú, wípé kí ló máa ń fà á, kí ló máa ń trigger wa obìnrin lọ síbi ìbínú tọkùnrin máa ń ṣe fún wa? Ẹ̀yin ìyá wa náà, ẹ lè sọ fún wa nípa irú nǹkan báyìí, pé kí ló máa ń fà á ná, irú kọ́kọ́rọ́ wo ló máa ń lò tó máa ń trigger wa tí ìbínú yìí tó fi máa tí ò fi máa ń ní control? Salaam alaikum ma.
Wa alaikum salam wa rahmatullah. Ẹ rí i pé mo rẹ́rìn àwọn. Ẹ ṣeun gan, Sheikh wa, pẹ̀lú ibi tí ẹ bá ọ̀rọ̀ dé. Ó wá dàbíi pé lọ́nà méjèèjì náà ni gbogbo ẹ̀ ti papọ̀. Lóòótọ́, tíyàn bá fẹ́ mọ, bẹ́ẹ̀ náà ni tíyàn bá fẹ́ mọ bọ́kùnrin ṣe ní ìmọ́tótó tó, ẹ má wò ó nípa wípé bẹ́ẹ̀ ṣe jọ jáde ńgbà tẹ́ pàdé ń tà. Nínú èmi, irú àwa mama boys báyìí, àwa la máa ń sọ wípé, ah, bí a ta bá bóbìnrin, tí ẹ bá fẹ́ mọ bọ́kùnrin ṣe ní ìmọ́tótó tó lóòótọ́, ẹ lọ wo yàrá tó bá ń gbé àbí inú kitchen yẹn.
Allah Allah.
Ibi méjèèjì yẹn, báwọn ṣe wá sọ ṣẹ́rí, kitchen yẹn ó ṣe pàtàkì, bí yàrá yẹn ṣe máa rí bẹ́ẹ̀ náà dẹ̀ lọkùnrin pẹ̀lú bathroom wọn. Ẹni tó bá bí ọmọ ọkùnrin àbí tó yẹ pọ́kùnrin nìkan ló ń bá gbélé, tí ò bá ní bathroom ilẹ̀ lọ́tọ̀, ó rògo àfi kó máa fọ̀ tó bá ti wọbẹ̀. So bó ṣe wà nínú relationship yẹn, ṣùgbọ́n kí relationship yẹn tó dé, àwọn nǹkan wo la ti fojú fò tá a rò wípé màá tún onítọ̀hún ṣe tó bá wọlé? Àwọn obìnrin dẹ̀ níbẹ̀ náà dẹ̀ ló wà lọ́wọ́ ọkùnrin. Àwọn ìwà kan, ìwà pé mò ń bínú yẹn, ẹlòmíà fi pamọ́ kó tó wọlé. Ṣùgbọ́n gbogbo kinní yìí ló wà lọ́wọ́ àwa méjèèjì. Obìnrin òun sábà wá tètè bínú àfi tó bá yẹ pé ẹran ìbínú ti wà nínú ẹ̀ láti ilẹ̀. A máa ṣe náà nítorí pé wọ́n ti fi kọ́ wa yìí pé ẹ̀tọ́ iṣẹ́ ẹni, iṣẹ́ ẹni, iṣẹ́ ẹni tó ti á ti wò ó pé gbogbo tọkùnrin yẹn bá ṣe, ó ti jẹ́ iṣẹ́ òun. Ṣùgbọ́n nílùú tá wa bára wa ní àsìkò tá a bára wa yìí, tó jẹ́ pé kò sí olùrànlọ́wọ́ àfàwa méjèèjì fúnra wa, ló máa ń jẹ́ kóbìnrin míì ṣìwàwù.
Nínú yín pé kó máa bínú pé látàárọ̀ bọ́n ṣe lọ lèmi náà lọ nà 12 hours ẹ̀ ni mo fà, mo tún délé, ẹ wo bí kitchen ṣe rí, ẹ wo bí tán daṣọ sí, ẹ wo ṣé mọ̀ pé káwa máa sọ nìkan la mọ̀. Ibi sísọ yẹn náà dẹ̀ ẹnu ló máa fi kó bá ìbínú tó máa bá níwájú ọkọ, torí wàá kàn máa sọ ni, wàá máa sọ ni, rather than pé tó bá fẹ́ ṣe é ká ti mọ bá ṣe fẹ́ sọ. So inú pé bọ́kùnrin ò bá tún wá lówó, èmi ò lérò pé ó yẹ kó fa ìbínú, ṣùgbọ́n láàárín àwọn nǹkan míì tán máa ń gbé wá bá wa, ìfẹ́ ni ohun tó ṣe pàtàkì níwájú obìnrin. Ṣé ọkùnrin yẹn fi ìfẹ́ hàn sí mi? Tó dẹ̀ appreciate mi? Nítorí gbogbo ohun tá a kà lẹ̀ tí àwọn bàbá wa kà lẹ̀ yẹn, obìnrin ti gbà wípé iṣẹ́ òun ni bọ́lọ̀ ń ṣe dá mọ́ òun nìyẹn at least 90% of the time. Ṣùgbọ́n nígbà tí onítọ̀hún yẹn, obìnrin ò bá wà appreciated, tí kò rí ìfẹ́, tí ò dẹ̀ rí pé kò ní pé appreciate pé tó bá ti wá dé kó dọ̀bálẹ̀, àì máa kú iṣẹ́ látara, no, mọ̀ fún mi kí n mọ̀ fún ẹ níwà ọ̀rẹ́. Ọ̀ tó bá ní ó dáa, ó dáa, bàbá wa tún sọ pé nígbà tó bá tún kọ́ ká bára wa lò pọ̀, ìwọ tó ti appreciate mi látàárọ̀ tí mo ti lọ, tí mo tún bọ́ sí kitchen, mo tún fọ kitchen, mo tún ṣe gbogbo ẹ̀, mo fà àwọn ọmọ sí bẹ́ẹ̀dì, mo ṣe kíní kan, mo á ṣàjà ṣe tán wákàtí 4 kírun tó tó kí n fẹ́ sùn, ó tún wá ní ó yá bọ́ bíbà, á máa jà ní ibẹ̀ yẹn, lóbìnrin yẹn ti máa bínú. Ẹ wá rí i pé bẹ́ẹ̀ tẹ́ bá wo inú ilé, most of the time níbi bẹ́ẹ̀dì yẹn lobìnrin yẹn máa ti ní ó da, èmi ni mo lágbára, kò dẹ̀ mọ̀ pé kò ságbára lọ́wọ́ òun bẹ̀. Bọ̀ tíbẹ̀ yẹn lòun ti máa parí ya ìpẹ̀ hẹ́n látàárọ̀, ṣe rí i pé ìbínú ti dé. Ọkùnrin tó sọ pé tọ̀hún, obìnrin tó sọ pé ara òun ni, ìbínú á wá dé. So ibi tá ti ń gbà wọlé síra wa, òun ni ká máa wò, because gbogbo wa la fẹ́ fi ẹ̀tọ́ wa hàn, la fẹ́ fi ẹ̀dùn ọkàn wa hàn.
Allah.
So ibi tó bá dẹ̀ ibẹ̀ yẹn lobìnrin máa ń fẹ́ gbà wọlé, àbí bó ṣe tún sọ, tó bá yẹ kó obìnrin yẹn mowó mọ́, ṣé mo àwọn obìnrin á mowó manage tí ò dá, tí ò dá. Wọ́n bá fún wa ní £100 ká fi ṣe bẹ̀, a lè ṣe bẹ̀ £70, £30 máa ṣiṣẹ́ kù sí wa lọ́wọ́. Ọkùnrin tó dẹ̀ pé àwọn náà ń ṣe lè náà, ọkùnrin tó bá ń ṣe nìyẹn o, tó yẹ pé àtẹ̀bí tọ̀hún àtẹ̀bí bí náà ń fà, ó ṣeé ṣe kápò wọn máa fúyẹ́ díẹ̀díẹ̀. Tóbìnrin yẹn bá tún wá rí i pé ẹni tí ò tiẹ̀ ràn òun lọ́wọ́, ṣebí tó bá pò ń tí náà £100 tán, báwo ló ṣe máa mọ̀ pé ó wà lọ? Ó lè béèrè tí ò bá fi bẹ́ẹ̀dì sùn, kó ní à èmi ẹ kúkú rí i pé èmi náà bí ṣe ń ṣiṣẹ́, kó máa yà tí yẹn dẹ̀ mọ̀ pé ó ní. Tí yẹn bá dẹ̀ fẹ́ sọ pé dandan dandan òun máa gbà á ní tó bá já pà lòun kọ́ ṣe, ìbínú dé. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà, torí obìnrin náà fẹ́ financial independence, àwa náà fẹ́ pé kí n bọ́ síta, kò ń ṣìgbà tí n bá bí ọkọ ni mo tún fẹ́ ra ìwọ̀ sísàlẹ̀. So a máa wò ó ń bẹ̀ yẹn náà yìí pé lack of financial irresponsibility látọ̀dọ̀ ọkùnrin, àìbìkítà obìnrin, àpọ́nlé. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé nínú Quran, àwọn bàbá wa náà kó gbàdí sí wa lọ́wọ́ ń sìn wípé ohun tọ́lọ́run sọ pé alẹ́ yín lóbìnrin, ẹni tí ò bá ti fẹ́ ìbínú obìnrin, bó ṣe mọ̀ pé ẹyin tóun bá mú jáde nínú fíríjì báyìí, bóun ò bá mú dání dáadáa, àbí tóun bá gbé báyìí, ẹlẹgẹ́ ni ó máa fọ́ ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ obìnrin náà ṣe rí, ipe ẹlẹgẹ́ ni. Ohun tá a bá fẹ́, a máa ń fẹ́ láfẹ̀sán, a dẹ̀ máa ń ná ní ẹ̀ ni, a máa ń ṣètọ́jú ẹ̀ ni. Òun lọ̀rọ̀ àwọn obìnrin. Ibi tèmi máa sọ pé pàtàkì méjì fún obìnrin, gbogbo èyí tó bá kù tó bá sọ àrọ́bá ni. Ìfẹ́ ṣe pàtàkì sóbìnrin, àpọ́nlé ṣe pàtàkì. Bó ṣe ṣe pàtàkì fọkùnrin, bẹ́ẹ̀ náà ló ṣe pàtàkì fóbìnrin. Ẹ gbogbo fẹ́ tún lè ṣe, ó fẹ́ ṣe kinní kan yẹn, ẹ obìnrin mi lè máa ṣe láti kàn upset ọkùnrin yẹn, ó lè máa hùwà yẹn. Ṣùgbọ́n tẹ́ bá ti mọ̀ láti ilẹ̀ wípé ojú ló kùn o, kò mọ ilé tún ṣe, ojú ló fẹ́, ọmọ ọ̀dọ̀ ni kò gbà kó tún lè ṣe, àbí kò gba ẹni tó máa máa clean nílé. So ohun tí gbogbo wa bá ná lọ́jà tá a bá rà wálé, òun ni ká wá bá ṣe fẹ́ tún ṣe.
Allah. Now, ẹ ṣé gan ni Alhaji wa, Sheikh wa, ẹ ǹjẹ́ lè mọ kí làwọn obìnrin gan fẹ́? Because àwọn nǹkan kan wà náà tó máa ń yín, tó máa ń jẹ́ kọ́kọ́rọ́ ìbínú fáwọn obìnrin. Obìnrin míì wà, ó fẹ́ nǹkan tó jẹ́ pé bóyá bíi ó fẹ́ kán máa pet òun, bíi natural pet tóbìnrin ni, tó dẹ̀ jẹ́ wípé tọkùnrin ò bá ṣe, ó máa ń fa ìbínú tí ò máa ń jẹ́ kí relationship tàbí kí marriage yẹn kó gún gẹ́gẹ́ bá ṣe fẹ́ kó gún.
Torí pé obìnrin fẹ́ àwọn nǹkan yẹn gan ju ọkùnrin lọ. Ǹjẹ́ ẹ lè fún wa ní àwọn idea bíi mélòó kan? Salamu alaikum.
Wa aleykum salam. Nínú àwọn nǹkan tí ó jẹ́ pé a mọ̀ pé obìnrin fẹ́, tí ó jẹ́ pé ọkùnrin wọn ò fẹ́ kí ọkùnrin máa ṣe sí wọn, òun náà ni pé lára ẹ̀, òun náà ni pé kíyàn máa kó máa wọ́ obìnrin lẹ̀, pàápàá jùlọ lójú bóyá àwọn ọmọ ẹ̀, bóyá lójú ọ̀rẹ́ onítọ̀hún yẹn, ojú ọ̀rẹ́ ọkùnrin. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin ò fẹ́ pé tí obìnrin bá fẹ́ ṣe àtúnṣe fóun, kó máa ṣàtúnṣe fóun ní ojú àwọn ẹbí ìyàwó yẹn, pé ó bóyá wọ́n jọ wà lóde ni o àbí nǹkan, ó máa ń fa ìbínú. Ó lè gbá mọ́ra kó wà lóde yẹn, kó gbá mọ́ra, tó bá délé ó lè má fi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ máa rí tó máa fi máa hùwà. Lára àwọn nǹkan náà tó jẹ́ pé òun náà ni àwọn alájà ti sọ nípa pé nǹkan tí obìnrin fẹ́, wọ́n fẹ́ ká máa fìfẹ́ hàn sí wọn. Òun náà nìdẹ̀yìn ló fi jẹ́ pé ẹ kíyàn máa lo agbára, nǹkan tí àwọn olóyìnbó ń pè ní power and control, ó máa ń fa nǹkan tó máa ń fa ìbínú, pàápàá jùlọ ọkùnrin. Èmi ni ẹ mo pàṣẹ eléyìí ni, ó máa máa pàṣẹ, ó máa pàṣẹ, ó máa ń fa ìbínú fóbìnrin. When you are controlling a woman and then ó máa affect her emotionally. A dẹ̀ ti sọ̀rọ̀ nípa pé kó wá máa kó wọ́ ìyàwó ẹ̀ ńlẹ̀, kó máa sọ̀rọ̀ sí ò wúlò fún nǹkan kan, ẹ kò sí nǹkan kan tó máa ṣe tó máa tó dá lójú ẹ̀. Lára nǹkan tí ó máa ń fa ìbínú náà nìyẹn. Àwọn yẹn pàápàá nínú àwọn nǹkan kan tí wọ́n ń pè ní pé toxic in relationship, maybe a máa ìtúmú yẹn, ìyẹn máa tún jẹ́ another topic pé are you in a toxic relationship? Ìyẹn náà ló fi wá jẹ́ pé lára àwọn nǹkan tí ó jẹ́ pé ó máa tún wá ń fà á náà, tí ó jẹ́ pé ọkùnrin tí ó máa tóbìnrin máa ń wò tó máa ń jẹ́ ó máa ń fa ìbínú, òun náà ni pé àìtọ́jú obìnrin yẹn tó, pé nínú àwọn nǹkan kan tẹ́ ẹ máa ń ṣe, obìnrin nífẹ̀ẹ́ sí pé àká lọ síta, kájọ dira wa mú, kí ó wà lọ́wọ́, kájọ rìn, kájọ ṣeré papọ̀. Ọkùnrin míì kò ń bá ìyàwó ẹ̀ ṣeré o nínú ilé bẹ́ẹ̀, kò tó bá fọwọ́ kàn báyìí, ara máa kán ni, ara máa kán ni, kò ń sí ọ̀rọ̀ eré ju pé ó ti wọlé báyìí, gbogbo nǹkan gbọ́dọ̀ change ni. Irú yẹn náà ó máa ń fa ìbínú fún obìnrin. Ọjọ́ wo náà ni ó fi jẹ́ pé àwa ọkùnrin la jẹ́ pé pẹ̀lú ìyàwó wa ká tó fẹ́, a máa níbi tá a ti ń pàdé, níbi tá a ti ń pàdé àwọn tó jẹ́ pé Nàìjíríà, bóyá Sweet Sensation, Mr Biggs, ó yá já pàdé ńbẹ̀. Ṣùgbọ́n even pàápàá ní ìlú òyìnbó yìí náà, a máa ń ní tó bá di ọjọ́ Sunday, ẹ rí àwọn òyìnbó, wọ́n á gbéra wọn jáde lọ sí restaurant. Ọjọ́ wo ni àwa tó jẹ́ pé a jẹ́ dúdú tá a wá ń ṣe eléyìí? Bóyá mi ò mo fẹ́ ní sọ pé ó fi bẹ́ẹ̀ kó má sí kí ó jẹ́ pé ìwọ àtìyàwó ẹ jọ wà, ẹ jọ jókòó, ẹ jọ ń jẹun, ẹ jọ ń wojú ara yín, ẹ jọ ń rẹ́rìn, tí ò kí ń ṣe pé oúnjẹ tẹ̀sẹ̀ nínú ilé. Lára àwọn nǹkan tí ó ń fa ìbínú fún obìnrin, ó tiẹ̀ wá jáde ọkùnrin, gbogbo ìgbà tó bá dé, ò lè mú nǹkan kan wọlé. Bóyá o lọ sí store ni, kó tẹ̀ ra nǹkan kan kó kéré, kó rà fún ìyàwó ẹ̀. Gẹ́gẹ́ bí máa ṣe ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kò mọ size bàtà ìyàwó ẹ̀, kò mọ size bra ìyàwó ẹ̀, kò mọ even size pant ìyàwó ẹ̀. Lára àwọn nǹkan yìí, ó máa ń jẹ́ pé kóbìnrin yá kó ó máa ń bí obìnrin nínú. Báwo ló ṣe ní mọ size bra ìyàwó ẹ̀? Báwo ló ṣe ní mọ size pant tó ń wọ̀? Àwọn eléyìí tó bá lọ, kó wá lọ sí store, kó wá rà, obìnrin máa appreciate ẹ̀, ó máa ń jẹ́ kí inú obìnrin dùn.
Ẹ ṣé gan ni.
Inshallah.
Jazakallahu khairan. Ẹ a rí wípé Aláàjì àti alájà, gbogbo yín náà ni àwa mo rí gbogbo comment tó ń lọ. Kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa wípé bọ́n ṣe ń sọ wípé excellent, Aláàjì ẹ ṣé gan ni o, alájà ẹ ṣé gan ni, kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa. Please, ẹ̀yin tẹ́ bá ti share, ẹ bá wa share tó láti lè kọ́ àwọn ẹlòmíì náà lọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń sálámọ̀ sí wa, gbogbo yín pátápátá là ń sálámọ̀ sí. Kọ́lọ́hún kó bá wa sálámọ̀ àlàáfíà sí ilé oníkálukú wa. Ẹ bá wa share, kẹ́ bá wa tẹ press button love àti like so that a máa mọ̀ wípé ẹ ń communicate pẹ̀lú wa. Ẹ bá wa, free ni o, a gbowó lọ́wọ́ yín pẹ̀lú love láti tẹ̀ àti like.
Àgbo.
A máa rí wípé àjọ ń bá ètò yẹn lọ. Èmi gan fúnra mi, mo ti wà níbínú ká tó bẹ̀rẹ̀. Tí n bá rí love àti like yẹn, á máa kú, á máa mú mi wálẹ̀. Alájà náà mọ̀ pé inú ti bí mi gan ni bọ̀.
A máa mú Dr. Zabi.
Ẹ á máa mú mi wá sílẹ̀ díẹ̀ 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 díẹ̀. Alihamdulilayi, ẹ ṣé gan ni jàre. Jazakallahu khaira gbogbo ẹ̀yin tẹ̀ ń show love sí mi. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa.
Ilé àtọ̀nà wa ò ní dàrú. Ẹ ṣé gan ni. Now, alájà, kí lẹ rò wípé ó máa ń fà á tí obìnrin, táwọn obìnrin tá máa ń ṣe fáwọn ọkùnrin, tó máa ń lead wọn sí wípé wọ́n máa ń domestic violence ó máa wá ń ṣẹlẹ̀, tá máa fi, ẹ mọ̀, Yorùbá máa sọ wípé wọ́n sún wọn dára ògiri? Àwọn nǹkan wo, toróbìnrin náà lẹ́yìn, obìnrin náà lèmi náà, bí àwọn nǹkan wo lẹ rò wípé àwọn obìnrin a máa ń ṣe fáwọn ọkọ wa tá ti máa wá ń sún wọn dé ara ògiri, tó máa jẹ́ pé wọ́n máa ní tí n bá mú ẹ báyìí, máa rún ẹ gẹ́gẹ́ bí máa squeeze ẹ bí aṣọ ni? Bí àwọn nǹkan wo, so that a lè máa mọ àwọn nǹkan yìí, ẹni tó bá ní lọ́wọ́ máa wí pé èmi ló ń bá wí yẹn, Ọlọ́run ó ṣe ló dàbí pé woman ìyá jọ ń gbélé ni o. Ah, tó bá lè jọkùnrin náà ni, oh, òótọ́ ni, kó tó di wípé a máa lọ síbi solution. Bisimilahi mà, tẹ́ bá gbọ́ mi.
Mo gbókó ń gbọ́ Ọlọ́run kò ṣe dáadáa fún gbogbo wa.
Àmín. Kún fàyàkùn.
Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹ rí àwa obìnrin, ẹnu mi kó má pa mí lọ́rọ̀ wa.
Àmín.
Tẹ́ bá ti sọ pé obìnrin lẹ́nu mi má pa mí, a lè sọ ohun tí a kì í sọ tán. Like I said, I live in a house tó yẹ pé èmi nìkan lóbìnrin. So can you just imagine, battleground ni. Ṣùgbọ́n àwa obìnrin, ohun tá a máa àtẹnumọ́ wa pọ̀ jù. Ọkùnrin ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Àwọn ọkùnrin ò fẹ́ bẹ́ẹ̀. Kékeré ọkùnrin kò fẹ́, ká tó wá sọ pé àwọn bàbá wọn. Because ṣe mọ̀ pé báwọn ọkùnrin wa ṣe rí, ego status wọn, ibi tó wà already ni pé àwọn mọ̀. Nígbà tí wọ́n wá dé tó tún wá ń belittle wọn, òun jẹ́ kán kéré nínú ẹnu dẹ̀nu obìnrin màtí àbí ẹnu wa, ìṣesí wa, ojú wa, gbogbo ara. Bọ́ọ̀lù ṣe sọ pé gbogbo ara obìnrin ìhòòhò ni, bẹ́ẹ̀ ni gbogbo action wa ọ̀rọ̀ ni. Gbogbo action ni. Èyí tó fẹnu sọ ọ̀tọ̀, èyí tó fojú sọ ọ̀tọ̀, èyí tó fọwọ́ sọ ọ̀tọ̀, èyí tó fi tó bá yí body báyìí, ó ẹ ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. So nǹkan tí máa gba àwọn obìnrin níyànjú ni wípé ọkùnrin pàápàá náà, nítorí ọkùnrin tó bínú fùfú bá pọ̀ jù, bóbìnrin ò sọ̀rọ̀ gan alára, ó lè ní òró ló ń bu ẹ̀ tí ń bá sọ̀rọ̀. Jẹ́ túmọ̀ pé kan nìyẹn, ọ̀ràn ni kó sọ̀rọ̀, ọ̀ràn tún ni bó sọ̀rọ̀. So o ò mọ bó fẹ́ play ẹ̀. Òun ni pé àtọkùnrin o, àtobìnrin o, ká tó lanu wa sọ̀rọ̀, kọ́kọ́ bí rẹ̀ pé ohun tó fẹ́ sọ yẹn báwo ni. Ṣùgbọ́n jẹ́ mọ̀ pé tó ń bínú kò ní làákàyè yẹn láti bí rẹ̀. Ó máa sọ bó ṣe ń bọ̀ látọpọlọ ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn obìnrin tí Ọlọ́run ti wá rọ̀ lọ́kàn láti ilẹ̀, because kó tó lè àtobìnrin, you are created by nurturing, we are nurturers. So ó yẹ kí ìwà wa máa yàtọ̀ nírẹ̀lẹ̀, wípé téèyàn bá ń ṣe nǹkan tó bá ti pé nínú yẹn ń bí ẹ, èmi máa ń sọ ṣáà máa ra dá zikiri nínú ara ẹ. Ibi tó ti ń ṣàzíkiri nínú ara ẹ, Ọlọ́run Ọlọ́run á kó ẹnu tó fẹ́ sọ náà bí kò bẹ̀bẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn obìnrin tí Ọlọ́run ti wá rọ̀ lọ́kàn láti ilẹ̀, because kó tó lè àtobìnrin
Even though pé ìwọ náà ló jàre, ọ̀rọ̀ máa wà nígbà míì kò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ dẹ̀ máa wà kò ní sáyè. So gbogbo kínní ọgbọ́n tó bá ti di relationship, especially ibi tá a bá sì fẹ́ jókòó, nítorí ńgbà míì a máa jàjà ká fọ́ lójú pátápátá. Ibi tó bá sì fẹ́ jókòó, sùúrù gidigidi gan ló gbà. Bó o tiẹ̀ fẹ́ jókòó bẹ́ẹ̀ gan alára, Yorùbá ní ibi tó wọ́n bá ti wọ̀ òkúta wọ̀ òkúta, bíi ká má lówó kọ́ bíi pé ẹ sì máa lọ́rọ̀ tẹ̀jọ́ máa sọ. Tó láti máa rò ó aṣọ́bìnrin wípé àní kí n tó sọ̀rọ̀. Then tí wọn bá fẹ́ gbọ́rọ̀ kalẹ̀ ńgbà míì, ṣé mọ̀ pé tí wọ́n bá pé "Ah, aláàjì àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣe inú abala," bó bá jẹ́mi náà làlájì sọ sí iná, màá ní èwo ló tún dé, èwo la rí gbọ́ o. Ṣùgbọ́n tó bá yẹ pé mo sọ pé "Ah, aláàjì, ẹ ti ẹ̀dẹ̀ mọ bí ṣe rí," ṣé mọ̀ pé mi ìbálàjì wí mọ́, mo ti da ọ̀rọ̀ yẹn sórí ara mi. So wọ́n á fẹ́ mọ̀ pé ó dáa, kí ló ṣe ẹ o, even though àwọn náà ní ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ sọ fún ọ. Ṣùgbọ́n ká máa wí pé níbi tá a bá ti ń sọ pé you, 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 a ti ń wà antagonistic, a ti fi onítọ̀hún sí defensive mode.
So a láti retract back wípé kò ń ṣe you, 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 àbí ẹ̀yin, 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 ẹ̀yin ṣá. Uh-uh. Ìwọ náà ń kọ́, ìwọ tó ń sọ, báwo ìwọ náà ṣe ṣe? Start with you. Lo mi discount ohun tó ń ṣẹlẹ̀ o. Wọn ò sanwó ilé, wọn ò sanwó iná, wọn jáná. Bẹ́ẹ̀ ni àní, ṣùgbọ́n èdè rí bẹ́ẹ̀ mi ṣe rí. Tó bá yẹ pé mo mọ̀ ni, mi ò bá ti ṣe rí pé gbogbo kìíní èmi náà ló ṣì ń bá wí. Ṣé èmi ló yẹ kí n sanwó ilé ni? Ṣé bọ́ ẹni tó yẹ kó sanwó ilé mọ̀ kò yẹ kó ń sanwó ilé? Ṣùgbọ́n ìwọ ṣáà ń sọ pé èmi, èmi, bíi pé wọ́n ní rẹ̀. Onítọ̀hún yẹn náà máa rò ó nínú ara ẹ̀, nítorí ká tó sọ ọ̀rọ̀ yìí jáde, lòun náà ti mọ̀ pé ohun tóun ṣe ò dáa. So èmi sì máa gbà á lọ́rùn yìí pé ìgbékalẹ̀ ọ̀rọ̀ wa, communication skills wa, aláti improve ẹ̀ nínú relationship, nínú àbágbépọ̀ lọ́kọ-láya ni àbí as parents táwọn ọmọ gan ara, so that irú ìtọ́sọ ìta sọ pé a máa sọ torí ohun tó máa tún fa explosive situation tá à ń find ara ẹ tẹ̀ wá wo ohun tó wà. Stress is a factor as well. Ṣàṣà nìdílé tó yẹ pé right now the stress, pé kò sí stress level yẹn kó wà high, àfẹni tó bá ti mọ bó ṣe fẹ́ manage ẹ̀ pẹ̀lú ibi tá a bára wa, ibi tá a kó ayé sí báyìí ń sìn. So a rí i pé a ti rí gbogbo ìbínú tí ìbínú lè fà nínú nǹkan tó bá ń ṣẹlẹ̀, yàtọ̀ sí pé ilé tó ní ìbínú tẹ́lẹ̀. So máa gbà wá nímọ̀ràn yìí pé àti obìnrin tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká rẹra wa sílẹ̀ in tone bá ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ká lè mọ ibi tí a fẹ́ sọ sí, or else ibi tá a bá ti ń jà, a máa miss essential point yẹn gangan. So tẹ bá ti fẹ́ mi náà ní love, gbogbo ìtí Dr. Sabi ṣe ká tó bẹ̀rẹ̀ program, ṣe pé mi náà, I'll be loving you.
Alájà ní kẹ́ tẹ love fáwọn gbogbo ilé. Ẹ jẹ́ ká tẹ love fàlàjà o. Love, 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 love you so much, Alájà. Now, Alájì, Alájì, now over to you, Alájì.
I love you guys.
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sìn, Alájì, ni wípé tẹ bá rí ní last week situation tó ṣẹlẹ̀ ní ìlú wa ní Nàìjíríà, ọkùnrin tán sọ wípé ó pa ìyàwó ẹ̀ torí wípé àjẹ́ wọ́n sọ pé ni, ẹ understand, according to the news, torí pé ó rí traces wípé bóyá ọmọ tó bí fóun ẹ̀ kò ń ṣe ọmọ ẹ̀, ẹ understand sin, tó dẹ̀ jẹ́ wípé obìnrin yẹn, bóyá ó mọ̀ ni o, bóyá kò mọ̀ bọ́, a mọ̀ wípé nǹkan tó fa nǹkan yẹn nìyẹn. Tá dẹ̀ tún wá ń rí wípé wọ́n ní before ọjọ́ yẹn wípé wọ́n jọ lọ fún jogging, wípé wọ́n jọ wà nínú estate, tán jọ lọ fún exercise, tó wá jẹ́ pọ́jọ́ kejì lọ́n sọ wípé ọkọ gún ìyàwó ẹ̀ pa, tóun náà fi pa ara tiẹ̀ náà. Kí lẹ lè bá wa sọ nínú nǹkan yìí, bóyá bíi 5-10 minutes, torí nǹkan tó máa gbà wá ní kinní ni. Bisimilahi sir.
Ìṣẹ́ rí nípa ohun tí ẹ àkọ́kọ́ kákọ́ mẹ́nubà, ẹ béèrè lọ́dọ̀ alájà pé kí ni nǹkan tó jẹ́ pé wọ́n máa ń wọ́n pé tí obìnrin máa ń ṣe tó jẹ́ pé òun náà máa ó máa kí inú bí ọkùnrin. Lára ẹ̀ náà, ó ní àwọn nǹkan míì tọkùnrin náà máa ń ṣe. Lórí àwọn nǹkan kan tí mo rí, a máa ń wo obìnrin pé bóyá ó wà petty, ṣùgbọ́n ní years èmi náà ti lò ní pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó, fi hàn pé àwọn nǹkan tọkùnrin ò kí ń kà sí, obìnrin máa ń kà sí. Ìwé kíkí, èmi wà ní òyìnbó sí wọn, ẹ tiẹ̀ máa ń jẹ wá wò pé akọ máa jí ṣé akọ láti gbé fún ẹ, sàrámà lẹ́kùn, ṣàlàáfíà ni àníkàkí yín ni o. Ìyẹn ni tó fi hàn pé obìnrin ó nífẹ̀ẹ́, bóyá irú kẹjọ sùn, kẹjọ jí.
Ẹ sọ tòótọ́ o, Aláàjì, salamu aleykum.
Ẹ káàárọ̀.
Sheikh Alájà, wọ́n wà online ni o. Ìyàwó yín wà online pẹ̀lú wa o. Gbogbo nǹkan tẹ́ ń sọ ló ń gbọ́ o. Ẹ má fi kún, ẹ má yọ kúrò o, torí àwọn náà wà pẹ̀lú wa o. Tó bá jójoojúmọ́ lẹ̀ ń pè wọ́n ní Nàìjíríà yìí pé sàlámà lẹ́kùn o, ẹ gbọ́, gbogbo ilé ń kọ́.
Òun náà ni mo sọ pé
Wọ́n wà pẹ̀lú wa o. Mo rí wọ́n ti sálámọ̀ sí mi. Mo kàn ń rán yín létí ni, mo kàn ń pè yín sákìyèsí ni.
Obìnrin nífẹ̀ẹ́ kíkí, pé ká máa kí wọn ní gbogbo ìgbà. Nípa àwọn ọkùnrin a kì í kà sí. Ó jẹ́ nǹkan tí ó jẹ́ pé obìnrin nífẹ̀ẹ́ sí. Ẹlẹ́ẹ̀kejì, ká máa tún máa kí obìnrin bó bá ń ṣiṣẹ́, even kó máa jẹ́ pé kó máa gun òkè, kó máa sọ̀kalẹ̀, bóyá irun ẹ̀ pàápàá ló ń tú, Kí ni ó jẹ́ pé òun ló ń tún rẹ̀ o, kó máa kí pé ó kúṣẹ́. Obìnrin nífẹ̀ẹ́ sí irun ẹ̀ ló ń tú o. Bẹ́ẹ̀ náà, bóyá ó wà nínú kíṣìn ni kí wọ́n sábà kí ẹ pé ó kúṣẹ́, àbí kí ìwọ gan pàápàá wọnú kíṣìn kó dúró tì í. Àbá òní tó bá fẹ́ bá gbé, á ní kó má bá òun gbé o, ṣùgbọ́n ìwọ náà ṣáà tún dúró síbẹ̀, kó tún jáde. Obìnrin nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ àwọn irú àwọn nǹkan ní irú àwọn nǹkan bẹ́ẹ̀ tó dẹ̀ pé kò lọ́dọ̀ ọkùnrin, ó máa wò pé ṣé gbogbo eléyìí, ṣé kìí ṣe wàhálà ni mo ní gbogbo eléyìí.
Ìfẹ́ ni.
Bẹ́ẹ̀ náà ni obìnrin oní ara nǹkan pé obìnrin máa nífẹ̀ẹ́ ni pé tóun bá ti, gẹ́gẹ́ bí àwọn alájà ṣe sọ, tó bá ti ń lo weapon of mass destruction ẹ̀, tó bá ti ń lo ẹnu ẹ̀ láti máa sọ̀rọ̀, kó ṣáà máa wò ó sú bíi ẹni tó jẹ́ pé mùmú nínú ọ̀rọ̀ bàbá wa kan, kọ́lọ́n bá ṣe àforíjì fún wọn. Wọ́n ní àgbàlagbà ni wọ́n, wọ́n wá fẹ́ ọmọ kékeré. Wọ́n ní àwọn èèyàn wá bẹ̀, àwọn jọ̀mọ́ wá béèrè òun lọ́wọ́ pé, "Aláàjì, ẹ̀yin tẹ́ ti dàgbà, tẹ́ ti wọ bíi 70, lẹ́wà lọ fẹ́ ọmọ 20 something yìí, báwo lẹ ṣe fẹ́ bá gbé?" Ó ní sùúrù òmùgọ̀ ló máa lò. Wọ́n ní, "Ah, Aláàjì, kí ni ìtumọ̀ sùúrù òmùgọ̀?" Ó ní gbogbo nǹkan tó bá ti ń ṣe, ó máa wo sùúrù báyìí ni. Ó ní tó bá lo sùúrù yẹn, ó ní ẹ̀ níjà. Nítorí bẹ́ẹ̀, àwọn ọkùnrin gbọ́dọ̀ ní ìpín láti jẹ́ pé ká lè ní sùúrù òmùgọ̀ tí àwọn bàbá wa yẹn tí wọ́n sọ. Ó ní ní pẹ̀lú obìnrin kó wá jẹ́ pé kí inú ilé yìí kó wá máa dàrú ní gbogbo ìgbà. Ẹ̀hẹ́n, nípa ìyẹn nípa ohun tó jẹ́ pé ó ní tí ó jẹ́ pé ó yẹ kọ́kùnrin ṣe. Nípa ẹ̀rí ọkùnrin tó gún ìyàwó ẹ̀ pa, ìyẹn náà lára nǹkan tá à ń sọ nípa anger, òun náà ni wọ́n ń pè ní kíyàn wá máa ní pé kó defensive mode ni. Nígbà tí yóò bá jẹ́ pé ó kàn ó ti ń rò pé, ah, nǹkan ẹni yìí máa ṣe báyìí àbó máa sọ̀rọ̀ báyìí, kíyàn ti wá kó ti gba adì lẹ̀. Òun náà ní irú ọkùnrin. Ìfẹ́ tá a ní sìn kì í ṣe ìfẹ́ gidi, kì í ṣe ìfẹ́ òótọ́. Ìfẹ́ nínú pé kí n fẹ́ pa ni lára toxic relationship ni. It's based on control and power, pé tí mi ò bá fẹ́, ó wà nínú obìnrin náà. Ìyẹn ní kọ́kọ́ o. Ìkan ìṣẹ̀lẹ̀ ní ìjẹ níjẹrin.
A sì ń bọ̀, A sì ń bọ̀ ńbẹ̀. Èyí tó gé kíní ọkọ ẹ̀.
Àti mọ̀ bẹ́ẹ̀ tẹ́rí ti bí yẹn, ẹ wá wò ókè, ó ní ọmọ ìyàwó ẹ̀ bímọ àlè, ṣé kó wá gun pa ni? Òun náà ló wá jẹ́ pé ó wá jẹ́ kínní, ó tẹ̀ ṣe sùúrù kẹ̀ ṣe DNA. Tó bá tẹ̀ wá ṣe DNA tó jẹ́ pé òun kọ́ ló ní, ó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ wá jẹ́ pé kó wá sọ pé kó máa lọ lálàáfíà, ó wá pa obìnrin yẹn, ìwọ fúnra rẹ̀ ó wá pa rẹ̀. Ànádẹ̀rẹ̀ ẹ̀yìn jọ ń ṣeré láàrin kìíní náà ló fi wá hàn pé ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tá a ní sí yìí kì í ṣe ìfẹ́ gidi. Ìfẹ́ yẹn á jẹ́ pé nínú ìfẹ́ òun náà ni ó fi jẹ́ pé nǹkan tí wọ́n ń pè ní dependence, á fi dependence wá sínú ìfẹ́ ni, which should not come together. You must be able to be happy on your own, not because of me that you are depending on me. It's one of the toxic way of relationship. Kó wá jẹ́ pé ìdùnnú tiẹ̀ is based on your wife, or ìdùnnú tiẹ̀ is based on your husband, or ìdùnnú tiẹ̀ is based on your children. You must be independent of all these factors. Therefore, in as much as tó bá ti wá wà ń bẹ̀, ìyẹn ló máa gbà pé kí ọkùnrin kó gún ìyàwó ẹ̀ pa. Òun náà ló máa fa obìnrin náà kó gún ọkọ ẹ̀ pa, gẹ́gẹ́ bí tí ó ṣẹlẹ̀ ní àìpẹ́ náà ní Nàìjíríà, nípa tó jẹ́ pé ó nínú àwọn ọmọ gbajúgbajà tá a mọ̀, tó jẹ́ pé ọmọ tí bàbá tiẹ̀ jẹ́ former chairman PDP. Gbogbo wa náà la mọ irú kínní. Nígbà tó sentence ọmọbìnrin yẹn sí to death, tí judge sentence ẹ̀ to death, ó wá ń kígbe, "Why you Allah, why you?" Nǹkan kan tó wá ń wá sí mi lórí pé kí ló ń rò ńgbà tó ń gún arákùnrin, tó ń gún ọkọ ẹ̀ yìí? Kí ló ń rò? What is coming to your mind? Because ó ń wò pé because ọkùnrin yẹn pé ó fẹ́ fẹ́yàwó mi, òun torí ẹ̀ ó dẹ̀ ń wò pé if I can't have you, no other person will have you. Therefore, you mustn't go into a relationship because I want to have you to myself, and if I don't have you, no other person will have you. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí arábìnrin tí a sọ yẹn. Ẹ kí ó tó di pé ẹ tún béèrè sí síwájú. Sàlámù alaykum.
Ah, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ṣé mọ̀ wípé the same thing náà ló ṣẹlẹ̀ sí obìnrin náà, alájà? Ẹ gbọ́ ti obìnrin tó jẹ́ wípé òun gé kinní ọkọ ẹ̀ torí wípé ó gbọ́ pé ọkọ ẹ̀ fún yàn lóyún.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ ọkọ ẹ̀ dẹ̀ sùn, ó dẹ̀ mú kinní ọkọ ẹ̀ nísàlẹ̀, ó dẹ̀ gé sílẹ̀.
Kí ni ẹ rí wípé ẹ lè message wo lẹ lè pass fún wa pẹ̀lú yẹn?
Ẹ rí i pé nígbà tá a bẹ̀rẹ̀ ètò, mo ní kíyàn tó fẹ́ ọkọ àbí ó fẹ́ fẹ́ ìyàwó, kó kọ́kọ́ béèrè ẹ̀, because gbogbo wa nígbà míì, èèyàn máa ń rò pé bí àwọn bàbá wa ṣe sọ tán sìn pé ìgbà tí n bá ti fẹ́ ọkọ, ìṣòro ayé mi ti tán, is my property or she is my property. Kò wá sẹ́ni tó jẹ́ property ẹnì kankan. Tó bá ní nítorí pé mo fẹ́ fẹ́ ọkọ, ọkọ yẹn di tèmi. Àgàgà wa tàṣẹ wá jẹ́ mùsùlùmí, àìnígbàgbọ́, àìnímọ̀ tó nínú ẹ̀sìn ló máa jẹ́ kí obìnrin ṣerú ẹ̀ tó bá jẹ́ Muslim, nítorí ó yẹ kó ti mọ̀ pé ọkùnrin yẹn kò ń ṣe titi ẹnìkan. Even kó sọ fún ẹ lọ́jọ́ tó fẹ́ fẹ́ ẹ pé wàláhì òun ò ní fẹ́ lòmíì, àdéhùn yẹn láàrin òun àtọlọ́run. Tó bá fẹ́ lòmíì náà, it is not your responsibility láti ṣe ìdájọ́ kó fẹ́ lòmíì. Òun ni mo yẹn sọ pé kí oníkálukú, there is an underlying mental health or self-esteem issue nínú àwọn nǹkan tá à ń sọ, nítorí ẹni tó bá dá sékè, tó dẹ̀ gbàgbọ́ yes, àbí tó ní self-confidence, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò yẹ kó fa wípé mo fẹ́ pẹ́. And domestic violence, ó common láàrin wa gan ní àwùjọ wa, ó common, very very common, not níbí báyìí nìkan, ní Nàìjíríà. And that's why ara iṣẹ́ táwọn ń ṣe yẹn pé mo máa ń sọ fún àwọn obìnrin, even ọkùnrin náà, there is a tendency ńbẹ náà ní anger yìí náà dẹ̀ ti wọ ilé ni wípé ẹni tá a jọ ń rẹ́rìn pé tá a bá ń ṣe nǹkan bó ṣe ń ṣe tó wá bẹ̀rẹ̀ sí bá mi, ǹjẹ́ ó ṣeé ṣe pé there are certain issues tó yẹ ká tètè address kó tó fa stability in functionality? Nítorí kíní ìyá ti máa tó ẹni tó gún ìyàwó ẹ̀ pàǹsìn á ti máa ní. Mo ní incident kan tó rí bẹ́ẹ̀ tó yẹ pé ọmọ yẹn gan alára á ti máa lọ bíi 3-4 years. Bàbá yẹn ò mọ̀ ẹ́ pé ọmọ yẹn kò kí ń ṣe tòun ọ̀ǹtì tán jọ kóra wọn dé Nàìjíríà. Ló wá ń sọ pé nítorí pé blood type ọmọ yẹn ó jẹ́ O positive, pé ta ni bàbá ẹ̀? Tẹ́ bá dẹ̀ rí ọmọ yìí, ó jọ àwọn ẹbí yẹn jẹ́ pé ṣé mọ̀ pé lack of either wọ́n fẹ́ téèyàn bá tún fẹ́ ṣe nǹkan míì, ẹlòmíì á máa wá àríwí, á máa wá àwíwí kan wípé kó lè sọ fún yín wípé nǹkan báyìí ni. Tó yẹ pé ọ̀ǹtí tí ọkọ yẹn ṣe sọ pé àwọn ò lè sọ pé ọmọ yìí ò ń ṣe titi wa. Irú situation bẹ́ẹ̀ yẹn ń sìn, ó lè fà á, kò sí test, kò sí nǹkan kan, just because pé ìwọ fẹ́ rìn ìrìn lọ síta. So to disclaim that child, irú ọkùnrin tó ṣe náà, tó ṣe irú nǹkan tó ṣe yẹn náà sí, ó lè jẹ́ lack of self. Ó lè ṣe test ní sìnkú pé òun gangan ló wá bí ọmọ yẹn. Ó lè jẹ́ èèyàn kan ló kó kọ ọ̀bànújẹ́ fún ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá sọ síta, ta ló fẹ́ bá yín dá sí? So we are ó ní wọ́n sọ pé a kò ẹnu wa aláti wo nǹkan pẹ̀lú ra wa, nítorí ọkùnrin dẹ̀ ń tọ́jú ọmọ àlè kó ṣe ẹ má ṣẹlẹ̀. Mo ní very close associate fún ọmọ mẹ́rin. Nínú ọmọ mẹ́rin tó rò pé òun lòun ní, ẹyọ kan péré, the last one ní títí ẹ̀. Kò dẹ̀ ti torí ẹ̀ pa obìnrin náà. But ṣe mọ̀ pé tí wọ́n bá wà in a very frustrated situation, nǹkan tó tó pààyàn sí ni. So àwọn obìnrin, ká máa ro, máa ń wò ń gbà míì. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni kọkùnrin máa wo ohun tó máa wò. When you have to behave tó máa push èèyàn to committing a crime, you are also a criminal. So aláti wo àwọn ọ̀rọ̀ yìí jinlẹ̀ jinlẹ̀, because tá a bá sọ on the surface, it's good, textbook talk ni, but when we are living it and we seeing the reality of some of our clients or some of our people that are involved in this, a rí i pé situation tó ti ń arise small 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 small, ó lè jẹ́ ọkùnrin tó lọ fẹ́ ìyàwó síta náà tó ìyàwó àtúntò kọ́tù ẹ̀ lọ́mọ ń ta. It's not, kò ń ṣe nǹkan tí ò common, nǹkan tó common society wa ni gbogbo bímọ. Ok, wà á ti rí àwọn òye kan tí wọn náà ti lè máa bá rẹ̀ pé ó dáa, ó dáa pé kìíní yìí, ìlú fẹ́ wọ́n lọ yílù padà, ìlú fẹ́ yí padà, kí wọn náà tún rẹ̀ tún mú. So my advice to both ọkùnrin wa, obìnrin wa ni pé tí situation bá ṣẹlẹ̀, especially right now, because a máa rí situation yìí, ó máa rise.
Even bàbá ṣe ń padà síṣẹ́ àbí àpadà síṣẹ́, a máa rí kíní yìí, this domestic violence or anger issues, ó máa increase. Àmọ́ kó increase nísìn, ó dẹ̀ tún máa increase because nǹkan tó ta mọ́ ó pọ̀ gidi gan. Ṣùgbọ́n the first thing ni pé ìwọ fúnra rẹ, while we are at home right now, so ara ẹ, not necessarily in any technology but in managing your behaviour, because inú kínní inú ìwọ èèyàn mélòó ló ń ṣe tó ọkùnrin náà máa ń rojọ́ dáàdì wa. Àwọn ọkùnrin míì náà wọ́n tiẹ̀ wọ́n wọ́pọ̀ sí dobìnrin lọ. Gbogbo olórí inú ilé wọn máa sá síta. Ẹjọ́ tá à ń rò síta àti tá à ń gbọ́ sétí, ǹjẹ́ àtúnṣe ni àbí tó ń ba nǹkan jẹ́? So ibi tẹ́mi ti máa ní pé ká wò ó nìyẹn, because ohun tó bá ti bàjẹ́, ó ti bàjẹ́. Irú kí ni àwa tó kù tá à ní ṣe ṣerú mistake tó ṣẹlẹ̀ sáwọn yẹn, ká máa wò báyìí. Ìwọ obìnrin tó bá wà nínú ilé ọkọ tó rẹ lọ́wọ́, torí pé bí arú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹbí ọkọ mi léèyàn ń ta ni à ń tẹ́ bá wò nígbà tí bàbá wa sàn lóbìnrin láìpẹ́ ká máa pọ́n wọn lé náà síra wa, ká máa ṣe gbá. Ṣé bí Muslim ni wa, Ọlọ́run dẹ̀ ti sọ bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ fẹ́ yàwó yìí tó láti ní tó wà nílé lára àbò láti tún débi tó máa ṣìwàwù nítorí kò fẹ́ fẹ́ mi ni. Tó bó ṣe wà fọ́ ló wà fòbí wọ́n wá bára ẹ nípò wípé ọkùnrin yẹn kò tẹ̀lé súnà. Ìwọ fi sílẹ̀ fọlọ́run, kó jẹ́ kí Ọlọ́run kó ṣe ìdájọ́ fún un, kó fi Àlùkùránì kó fi ṣe ọ̀rẹ́ ara ẹ̀. Kò sí ohun tó lè máa go through tí kò sí inú Àlùkùránì, tí ò sí inú hadith. Even if it's a woman, go and find books tó sọ nípa ìgbésí ayé obìnrin nínú Islam. Mú àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀rẹ́ kẹjọ gba àdúrà bí kẹ bára sọ òótọ́ ọ̀rọ̀ òun ni. Kò dẹ̀ sí ọ̀rẹ́ kankan o, kò sí ọ̀rẹ́ kankan afẹ́ ká jẹ ká yókùn sí. So aláti wo ibẹ̀ yẹn dáadáa, àtobìnrin ọkùnrin, àwọn ọ̀rẹ́ tẹjọ́ ń bára yín sọ̀rọ̀ pé ìwọ ló gbà ohun tó ń gbà nulẹ̀ wọn ju tí wọ́n sọ fún wọn yẹn lọ. So we have to be very careful. This time that we're in is a time for reflection, a time of self-reflection and self-readjustment, self-realignment with the truth. Òtítọ́ ló ti sọnù láwùjọ ní gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Òtítọ́ ti sọnù tipẹ́tipẹ́. What is your own truth àtobìnrin? Tí ilé ọkọ bá sú ẹ láti gbé, múra ẹ kúrò ń bẹ̀. Kò nídìí kó ṣe ṣìnà kó gbọ́mọ àlè wọnú ilé. Ìwọ ọkùnrin náà, tíyàwó yẹn bá sú ẹ láti fẹ́, Ọlọ́run ti ṣe ìlànà tí ó rí pé kò sí àtúnṣe inú ọkùnrin. What your truth? Má fi ìyà jẹ nítorí wípé o fẹ́ fẹ́ ẹlòmíì. Each one of us asking, what is my truth? I as a person, what is my truth? And how can I make this better? How can I improve in this relationship? How can I improve with myself? Because tí wọ́n bá change, ìgbà míì dẹ̀ ní téèyàn bá ń change máa destabilize scale, because you are trying to improve and the other person is not coming along with you, ẹ máa ní battleground. So a láti identify yẹn in our relationship. We need to be honest with ourselves, and this type of topic needs to continue extensively in Islam. It is not a man's right or a woman's right. We're in a relationship to bring out the work of Almighty Allah into excellence. Nítorí ọ̀nà máa bí ẹ, ó máa bí èmi náà. So nǹkan tí èmi máa gbà wá níyànjú nìyẹn wípé we need to start with reflection.
Ẹ ṣé gan ni.
Really need to so focus on it, because at this point and time, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ là ń gbọ́, ah, ohun tó máa ṣẹlẹ̀, because we have COVID and I'm sure it's still in existence in UK, it's still in existence in Nigeria, places are still locked down.
There is anxiety of finance. Ẹlòmíì ò ní níṣẹ́ mọ́, àfi kó retrain ara ẹ̀. Business ẹlòmíì ti collapse, àfi kó bring something back. Tó frustration ni ṣéyàn tó ìtò máa dà. Ókè, ẹni tí ò ṣiṣẹ́ látijọ́ yìí ń sìn ní Nàìjíríà, tó ọmọ fẹ́ padà sí school, níbo ni kò ti sanwó school? Ṣe rí i pé frustration wà, wọn ò dẹ̀ sí ìjọba ràn wọ́n lọ́wọ́. So frustration tó máa dé lẹ́yìn kí n to be very, very careful and máa ń gba àwọn obìnrin wa níyànjú is to have mi ò so much believe in àwọn obìnrin ẹnu wa, Ọlọ́run kó ṣàánú wa ni pé ẹ àwọn àáfàá kan nímọ̀ gidi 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 tán máa àbí kí ìwọ náà máa play Quran, kó máa wá nǹkan tó máa fún ẹ ní ìmọ̀, ohun tó bá rí, ẹni tó bá rí pé ọ̀rọ̀ ẹ̀wọ̀ ẹ̀ ní ti dáadáa tí ò ní ṣe ẹ lọ́nà káàkiri gidigidi gan, because ohun tó ń bọ̀ lẹ́yìn gbogbo sọ yìí, hey, I keep saying it o, nítorí a sì máa padà, ọ̀rọ̀ yìí sì máa wáyé, ó sì máa wáyé. Máa wá bí àwọn àáfàá wa, àwọn àáfàá òtítọ́, àwọn àáfàá gidi tí ìbẹ̀rù Ọlọ́run bẹ ní ọkàn wa, tí ìbẹ̀rù Ọlọ́run bẹ ní ọkàn ẹnìkọ̀ọ̀kan yín, pé kẹ́ máa bá àwọn ọkùnrin wa sọ̀rọ̀, kẹ́ máa ṣe wàásù fún àwọn obìnrin lọ́nà tó tọ́. Solution sí gbogbo marriage problem yìí kò ń ṣe lọ fẹ́ ìyàwó mi. Ẹni tọ́nà bá yàn fún, kó yàn fún, kó dẹ̀ ṣe lọ́nà ẹ̀tọ́. Ẹ̀nà ọ̀tọ̀ báwo náà ṣe ń fẹ́ obìnrin, ó ṣe pàtàkì. Ní tó o fẹ́ sínú ilé gan, o ò fẹ́ lọ́nà ẹ̀tọ́, o tún fẹ́ mú mi wọlé. Ṣe rí pé wàhálà ni? So my sisters out there, my mothers out there, àwa tá a jẹ́ ìyá ọkọ, àwa tá a jẹ́ ìyá ìyàwó, ẹ má ní pé nítorí pé ìrìn àjò ayé tiyín ní kọ́lọ́fín kẹ́ tún fi dalé ayé àwọn ọmọ rú. This thing, ṣẹ̀rí anger yìí, ó pín sí wẹ́lẹ́wẹ́lẹ́, nítorí ìgbà míì àwọn ìyá yẹn, anger táwọn carry tán rí establish nínú ilé wọn náà máa fi ba ayé àwọn ọmọ wọn jẹ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, alájà.
Ẹ jẹ́ ká fi síbẹ̀ tó gbà ní.
Ẹ ṣé gan ni, jasakala Jasakala kairan. Ẹ gbogbo ilé, mo ní question tí mo fẹ́ béèrè. Ẹ ṣé ǹjẹ́ ti lo one hour báyìí? Torí mo sọ wípé mi ò ní fẹ́ jẹ́ ká máa ju one hour lọ.
Àmín.
Tá bá ti lo one hour báyìí nsìn, a ní fẹ́ continue, màá fẹ́ ká, because I ní a lot, àmọ́ ìfẹ́ gbọ́ experience láti ọ̀dọ̀ àwọn alájà wa, láti ọ̀dọ̀ wọn wípé òkè irú nǹkan báyìí o, experience táwọn náà lè share pẹ̀lú wa, táwa náà máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́dọ̀ sheik wa náà nìyẹn. A fẹ́ gbọ́ experience láti ọ̀dọ̀ tiwọn náà nírú irú nǹkan tá à ń sọ yìí, tó jẹ́ wípé àwa náà lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, tí ò ní jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ṣẹlẹ̀ sí èmi náà máa sọ tèmi o, tó jẹ́ wípé a máa lè kó ẹ̀kọ́ ńbẹ̀. Now, gbogbo ilé pátápátá ni mo wá mo throw question yìí sí: ṣé ká dúró báyìí lọ́jọ́ títí òní, ká continue lọ́la, tàbí ẹ fẹ́ ká, because àì máa ní kò lè gbà wá less than 40 minutes tá bá ní ká continue. Mọ ẹ aláàjì mọ ibi kan tó máa dáhùn. Mo fẹ́ kẹ́ type o, gbogbo ilé, ẹ gbogbo ẹbí pátápátá, mo fẹ́ kẹ́ type: ṣé ẹ fẹ́ ká continue ní ọ̀la, inshallah, the same time ní 7 o'clock, so that oníkálukú àní lè rush ara wa, oníkálukú á lè sọ tiẹ̀. Ẹ gbogbo èyí tí mo fi ń sọ yẹn, sheik mi, tẹ bá ń gbọ́ mi, ẹ bóyá aláàjì ni, bóyá alájà ni, wọ́n béèrè question kan sìn wípé sheik, wípé ǹjẹ́ sure wípé àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, ṣẹ́yìn náà ń practice ẹ̀ nínú ilé pẹ̀lú ìyàwó yín? Question mark. A fẹ́ kẹ́ dá wa lóhùn bẹ́ẹ̀ yẹn. Ẹ má dáhùn púpọ̀ o, because àìfẹ́ béèrè experience ti yín náà, but lórí nǹkan tó nítọ̀hún yẹn tán béèrè ni mo kàn ń sọ wípé òkè.
Nínú alhamdulillahi, mo fẹ́ sọ nǹkan kan nínú nǹkan tí mo fẹ́ ká Yeah, nínú nǹkan tí mo fẹ́ ká share nínú program yìí rè pé a sọ̀rọ̀ nípa textbook.
Ó ń ka comment ni o. Ok, à ń gbọ́ yín.
Nínú nǹkan tí mo lè sọ, èmi àti alájà mi, ok, a wà nínú pé a fẹ́ fẹ́ra wa fún odindi ọdún 11, and by October this year we'll be married for another 23 years. Mo dẹ̀ fẹ́ sọ fún wa pé within that 23 years, a ti fi ọjọ́ kan pèèyàn kan sórí ìjókòó láti wá parí ìjà fúnra wa.
Alhamdulillahi. Alhamdulillahi.
Therefore, this is a kind of a thing that maybe one can share And then maybe how do we manage it? It's not maybe a one way, it's not, kò kí n ṣe textbook, kò kí n ṣe rocket science nípa relationship tá a sọ yìí. Òun náà ní lára nǹkan tá a kọ́ sọ náà ní fún wa ni pé òun náà làrájà ti ṣàlàyé fún wa pé in marriage, kò kí ń ṣe pé èèyàn kan own èèyàn kankan. Àwọn nínú àwọn nǹkan kan tí àwa ọkùnrin ò gbọ́ àgbọ́yé nínú pé nínú nígbà tá a bá fẹ́ fẹ́yàwó gẹ́gẹ́ bí mùsùlùmí ni pé tó bá ti fẹ́yàwó yẹn, obìnrin yẹn, ó ti ó obìnrin yẹn. No, Islam ò sọ bẹ́ẹ̀. Nǹkan tí Islam sọ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ á ń gbé sí òdì òun, àrìjálù qawwamuna ala nisa'i lọ́lọ́run sọ pé ọkùnrin òpó ló jẹ́ fún obìnrin. Nígbà tọ́lọ́run máa sọ nínú ní àyè mi, ó ní mo yọ mo dá fún yín obìnrin nínú ara yín, litaskunu ilayha, láti lè jẹ́ pé kẹ́ ẹ lè wá rí tranquility, ìfọ̀kànbalẹ̀. These are some of the things that maybe we don't even look at. Is it maybe because we are just moving into a relationship because of love, or because we know that Allah said we should do it? Am I seeing tranquility in my wife? Is my wife seeing me as maybe a pillar for her? Therefore, if maybe tí ìyẹn ò bá ti ṣẹlẹ̀, kò ní sí gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ nípa pé anger yẹn. One of the things that maybe I resolved before even I got married pé ọjọ́ tí n bá fọwọ́ gbá obìnrin lẹ́nu báyìí, á jẹ́ pé ó ti tán nínú relationship wa, rather than maybe even kí n lu obìnrin. And you see, a lot of people will go to, wọ́n á sọ fún yín pé nínú Suratu Nisa, nígbà tó Ọlọ́run sọ pé ẹ nà wọ́n ni, pé kò ṣe ẹgba fún wọn ni.
Ìyẹn náà máa rí kóòtù.
Ìyẹn ni àwọn èèyàn máa wọn ọ̀dẹ̀ ni wọ́n wò pé mélòó nínú àwọn ìyàwó ànábì tá ànábì náà wọ́n tó wà nínú àdúgbò. And then you see these people, they are the same people tó jẹ́ pé kìíní àwọn míì, power and control ni wọ́n ń lò fún obìnrin wọn. O gbọ́dọ̀ jáde, o gbọ́dọ̀ ṣe eléyìí, o gbọ́dọ̀ ṣe tọ̀hún. For example, sí obìnrin, ẹni tó bí obìnrin tó jẹ́ gbogbo ọmọ ẹ̀ obìnrin ló bí, tí ó wá jẹ́ pé òun náà ló jẹ́ pé àkọ́bí nínú ẹbí wọn, báwo ló ti wá jẹ́ pé ó dẹ̀ níyà, ó ní bàbá, ó ní pé kò lè visit ìyá, kò lè visit bàbá, kò lè provide fún wọn? And then ta ló wá fẹ́ make a provision kó wọn bí ọkùnrin? Tó bá bí ọkùnrin, àá sọ pé ọmọkùnrin kó lọ take care bàbá ẹ̀ àti màmá ẹ̀. Then irú àwọn situation báyìí, a kì í wò wọ́n nínú Islam. And then until when we now look at it holistically, nínú irú issue of anger yìí kò ní máa jẹ́ pé gbogbo ìgbà ló máa wáyé. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn alájà wa sọ, mo béèrè question yẹn, mo ní ọkùnrin ní Nàìjíríà sí tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ní private school, tó jẹ́ pé teacher ni, àbí ó ń ṣiṣẹ́ as any job ní private school, àti obìnrin tó ń ṣiṣẹ́, tó jẹ́ pé àwọn méjèèjì jọ fẹ́ra wọn, ń báwo ló ṣe fẹ́ survive this time? I was thinking about it for days, mi ò rí solution. Ẹ wọn ò lè kọ́ ọmọ ní lesson sí, nítorí pé ọmọ gan pàápàá kò lè wá sọ́dọ̀ teacher, teacher gan ò lè lọ sí ọ̀dọ̀ ọmọ. Maybe bóyá nínú àwọn teacher mélòó dẹ̀ ni or issue of network tó jẹ́ pé ó lè máa lo Zoom àbí kó lè máa lo other means láti máa kọ́ ọmọ. Ẹ wá wo irú àwọn yẹn, irú àwọn nǹkan báyìí ó máa bring anger. Irú even the social irresponsibility of maybe a country that we come from, pé tíjọba ò bìkítà nípa èèyàn kankan, ó wà nínú nǹkan tó jẹ́ pé ó máa build anger within that family. Therefore, ìyẹn náà ni ó fi jẹ́ pé nǹkan tí wọ́n sọ, gbogbo ẹ̀kọ́ ni mo ń practice o. Mo máa ń láti sọ òótọ́ fún yín, ṣùgbọ́n èmi náà ń gbìyànjú ni nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tálájà ń sọ, bẹ́ẹ̀ náà lèmi náà ni mo ń fi làákàyè ni mo fi ń kọ́lẹ̀, is that it's only when we discuss this and we are honest with one another. Mo máa sọ kankan ni pé one of the things tó jẹ́ pé fún ọkùnrin tó bá fẹ́ fẹ́ yàwó mi, wọ́n èèyàn kan sọ fún mi, ó ní it's only you have to be not reasonable to say you want to marry another wife. Mo ní kí ni ìdí? Ó ní nítorí pé obìnrin tó fẹ́ lọ bá yẹn, ó fẹ́ bi ẹ́ léèrè kí ni ìdí tó fẹ́ bá fẹ́ fẹ́ mi. Ó fẹ́ kó wà dishonest pẹ̀lú òun. Yá wà dishonest pẹ̀lú òun láti lè fẹ́. Ó ní sọ pé ok, mo níyàwó ńlé, ìyàwó mi ò dà mí láàmú, ṣùgbọ́n ó wù mí láti fẹ́ obìnrin. Obìnrin tó fẹ́ lọ fẹ́ yẹn kò fẹ́ rú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó fẹ́ kó sọ àbùkù. Tó bá dẹ̀ wá sọ pé àbùkù àkó mọ́ńjẹ́ sè, kò tẹ́ ẹ mọ́ kínní lórí bẹ́ẹ̀dì, kò tẹ́ ẹ mẹ́rẹ́ ṣe pé kínní tó wá sọ gbogbo àbùkù yẹn tí ìyá kò ní sí gbogbo nǹkan tó bá dè mọ́lẹ̀. Obìnrin ìyá èèyàn first wife yẹn, ó máa wá gbọ́. Tó bá gbá ní ha, Ó ti bá mi, kò lè ṣiṣẹ́, kò lè ṣe kinní kan, òun ló ń provide fún. Ó ti gbàgbé pé iṣẹ́ tóbìnrin ń ṣe, obìnrin tó sọ pé kó má ṣiṣẹ́, ó ju iṣẹ́ pé kó lọ máa pawó wá, because òun ló ń take care gbogbo ọmọ nínú ilé. And at the same time, ìwọ tó rò pé ìwọ ló make a provision, iṣẹ́ tó ń ṣe nínú ilé yẹn, tó ń sanwó ẹ̀ fún ni. You are not paying for that person. Ó wá fẹ́ pé obìnrin tó fẹ́ lọ bá, tó fẹ́ lọ fẹ́, tó jẹ́ ìyàwó tuntun, ó fẹ́ kó parọ́ yẹn. Tó o bá dẹ̀ lè parọ́ gẹ́gẹ́ bí ọkùnrin, ó máa ṣòro fún ẹ láti rí. Bóyá díẹ̀ nínú àwọn obìnrin ló jẹ́ pé ó lè gbọ́ pé, ah, ó dẹ̀ sòótọ́ o, ó níyàwó ilé òun ò dà òun láàmú o, ó dẹ̀ fẹ́ òun fẹ́ fẹ́ ni o. Ṣùgbọ́n obìnrin máa ń fẹ́ pé when I come in, mo níbì kan tí mo fẹ́ shock nínú ilé yẹn. Tí ò bá ti rí pé òun níbì kan, ó máa opt out ni. Dẹ́bọ̀ yẹn náà ló máa mú ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó fẹ́ fẹ́ yàwó mi á wá parọ́. Nígbà tó bá parọ́, ìyàwó ilé á gbọ́, wàhálà wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ìfọkànbalẹ̀ ò ní wá ní sí mọ́. Dẹ́bọ̀ yẹn náà làlájà sùn kọ́ sọ fún wa pé we have to be honest with one another in this relationship of a thing. Ká wà honest síra wa. Being honest is that maybe when you say the whole thing, ṣùgbọ́n nǹkan tá à ń sọ náà ni pé gbogbo wa, ẹni tó bá fẹ́ gbọ́ irú this kind of discussion ló yẹ kí gbogbo àwọn ọkùnrin kan tẹ́tí sí. Tí mò ń gbọ́, mo ti máa sọ fún yín pé lọ́dọ̀ àfà, ó burú lọ́dọ̀ àfà ju ẹni tí ò fa lọ. I know, yeah, I know. The issue of control, the issue of ego is more worse ní ọ̀dọ̀ àwọn tí ó tó jẹ́ pé àfà ju ẹni tí ò fa lọ. And eventually, when we see àwọn Europeans bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ara wọn, àwọn náà wọ́n ń ṣe àṣìṣe, wọ́n ń ṣe àṣemáṣe, but when you see them, you now see pé nǹkan tí Islam sọ pé kàn ṣe, òun gangan ni wọ́n ń ṣe. How many times ni èmi pápá, èmi àti ajá mi láti jáde la sọ pé òkè, a fẹ́ lọ jẹun? How many times? No, ẹ máa rí ìyá arúgbó àti bàbá arúgbó, wọ́n á dira wọn lọ́wọ́ báyìí, wọ́n mú wọn lọ fún work. I see them every day nígbà tí tèmi náà bá lọ fún work. But ọjọ́ ò lẹ rí màmá kan àti bàbá kan tí wọ́n jọ ń lọ, àbí sisi kan? Máa sọ ni pé mi ò tí ì bá dúdú pàdé. Àwọn tí n bá bá pàdé lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni máa ń bá pàdé. Ó fi hàn wípé gbogbo kinní yìí, tí a bá dé pé ó wà nínú ìṣesí wa pé àbìkítà ni. Now we start, we need to train. Mo máa ń sọ nǹkan kan, wọ́n ní ọkọ tó da kò sí ní ìgboro, ṣé bí ọwọ́ ẹ̀yin ìyá wa náà ni nǹkan tẹ́ train náà ni, àwọn ọkùnrin tẹ́ train náà, tẹ́ tì sí gbòòrò náà ni à ń rí. You train us not to be loving. You train us not to be hardworking, not to do any house chores. You train us not to know how to cook. You train us not to know how to maybe clean our environment. And all these things.
Fire. Fire, fire, fire lélẹ́yìí o, Aláàjì, ẹ̀ ń fire wa nìyẹn.
Wàláì tàláì.
Yeah, you train us not to not to care.
Fire lẹ ṣe fún wa yìí. Ah.
You train us to be showing all this anger.
Máa lo tóbìnrin fún yín, máa lo tóbìnrin fún yín sìn, máa stop program yìí immediately sìn, máa stop ẹ̀yin obìnrin ni mo fẹ́ lò fún yín sìn, wípé ẹ tiẹ̀ ń fire wa yẹn lásán.
Ìyẹn mo
Aláàjì, èmi wà in support gbogbo tẹ́ ń sọ yẹn. Mama boys ni mi, and I've said it several times.
Alihamdulilayi, it's a good point. Alihamdulilayi, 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 rabbil alamin. Ẹ jẹ́ mo fẹ́ gba bíi 1 minute, 2 minutes lọ́wọ́ yín, torí mo rí pé sister wa kan, alájà wa kan, wọ́n ti béèrè question kan, wọ́n dẹ̀ ti repeat ẹ̀ bí ẹ̀ẹ̀mejì, wípé ṣé ẹ̀yin àti ájà yín ṣẹjọ gbélé for 23 years ni kó tó di pé ẹ marry, tàbí 11? Ó dàbí pé wọ́n fẹ́ kẹ́ ṣàlàyé ibẹ̀ yẹn fún àwọn dáadáa. Ṣé ẹ jọ gbélé for 11 years ni, tàbí ẹ jọ wà nínú relationship yẹn? Torí èmi náà fẹ́ béèrè àwọn nǹkan kan yìí pé ṣé as in mùsùlùmí, ṣọkùnrin àti obìnrin ṣán lè date bẹ́ẹ̀ yẹn? Because wọ́n ní tẹ́ bá máa date, kẹ́ má jẹ́ kí nǹkan kan pa yín pọ̀, something like that. Pẹ̀lú question tó ń béèrè ní sí, tí mi bá ṣe mistake, wọ́n fẹ́ mọ̀ yìí pé ṣé tí ẹ wà nínú marriage yẹn for 23 years now and ẹ jọ court for 11 years. Ẹ bá wa ṣàlàyé fún wọn.
Yeah, alhamdulilayi rabbil alamin. Jẹ́ màá ṣàlàyé. 11 years ni ìdí tí mo kó tó di pé àwa tún wá wà ní marriage for 23 years. 11 years in the sense that akéré, èmi náà fẹ́ lọ sí school, òun náà fẹ́ lọ sí school nígbà yẹn, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ ara wa. Mọ́ṣáláṣí ló pa á pọ̀, a máa ń ṣe gbogbo nǹkan papọ̀ nínú mọ́ṣáláṣí. Àwọn èèyàn náà ń wo pé, ah, bro Rasheed, ah, Sister Mọ̀rídíà, ẹ̀dẹ̀ jọra yín o, ẹ̀dẹ̀ fit ara yín o. Ah, mo á wò pé tí n bá ní pé òkè ká ìgbà tá a bá máa ready náà ní ká bára wa sọ̀rọ̀, ó mà máa jẹ́ pé kó pẹ́. If I do tell you pé I was just 20 years old and she was 15 years old when I told her I would love to marry you, And she said yes.
Allahu Akbar.
And then each and every one of us, I dey wá face career wa. I went to school, she too, she went to school and all that. Nígbà tó dẹ̀ jẹ́ pé based on that, àwọn ẹbí wa wọ́n mọ̀ sí. Even ní pé tí n bá lọ sí ilé wọn, mummy wọn, òun náà jẹ́ yíyan tó kó ọkùnrin púpọ̀. Mummy wọn á máa sọ pé, à tí ọ̀rẹ́ tí ẹni tẹ̀jọ́ ń fẹ́ra yín tó bá débì, tó bá rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nínú ṣọ́ọ̀bù, ṣé kò ní bínú? Á ní ẹ̀ mọ́ ni. Ìyẹn ni pé nǹkan tí màmá tèmi sọ fún mi ni pé ẹni tó bá bá nọ́jà ló máa wò, ò ní wo ariwo ọjà.
Àwọn ariwo ọjà.
That has been the principle that I use. And then gẹ́gẹ́ bí nǹkan tí ẹ wá nǹkan kan mo fẹ́ wá fi ṣe àpèjúwe lórí nǹkan tó ṣẹlẹ̀.
Ok. Alájà, kí ni question? Ó dàbí kan ní kò ṣe question nìyẹn. Ẹ kí ni question yín, alájà? Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ pè wọlé ni, kí ni question yín, àlá? Ó dàbí pé wọ́n ní question kan nìyẹn. Mò ń rí nǹkan tó ń type ń sìn, wọ́n ní no, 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 wípé not ẹ kò ń ṣe question nìyẹn. Kí ni question yín, alájà? Bóyá ẹ máa pè wọlé ni wọ́n, ẹ lè pè wọlé, a lè gbá kọ́ yín.
Salaam alaikum.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ alájì, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, mo fẹ́ sọ̀rọ̀ nípa relationship, pé relationship can start early. Kò sí nǹkan tó burú, ṣùgbọ́n a ní ẹ̀kọ́ pé kò sí nǹkan kan tó gbọ́dọ̀ pa ọkùnrin àti obìnrin papọ̀ nígbà tí wọ́n bá wà nínú relationship. Ọmọ mi tó jẹ́ pé tó jẹ́ áfíìsì tọ̀dọ̀ mi, ó ṣe clock 20 ní bí last 2 weeks ni. Ó dẹ̀ sọ fún mi pé òun ti rí ọmọbìnrin kan tó wù òun. Ó wà ní yunifásitì, and ọmọbìnrin ọ̀hún ó jẹ́ 18 years old. Ìyẹn náà wà ní yunifásitì. And eventually, nígbà tó sọ fún mi, mo ní jẹ́ kí n bá ẹ̀yin méjèèjì sọ̀rọ̀. Mo dẹ̀ bá àwọn méjèèjì sọ̀rọ̀ nípa kí ni Islam sọ. Ẹ gbọ́dọ̀ bá yín ní nǹkan kan papọ̀, ṣùgbọ́n kò sí nǹkan tó burú nípa pé ó ti wù yín pé ẹ fẹ́ fẹ́ra yín. Kí oníkálukú wá gbájú mọ́ ẹ̀kọ́ ẹ̀, kí ìwọ náà gbájú mọ́ ẹ̀kọ́ ẹ̀. Tí nígbà tí oníkálukú bá máa ṣe tán, kò ní sí pé ẹ máa tún lọ sọ́dọ̀ àfáà kan pé, "Àfáà, ọmọ yìí ti ṣe tán, ẹ bá mi bẹ Ọlọ́run fún nípa ọkọ, àbí ẹ bá mi bẹ Ọlọ́run fún nípa ìyàwó." Tẹ́wọ̀ eléyìí ni ó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé àṣìṣe táwọn òbí máa ń ṣe nígbà míì. Wọ́n á ní ìwé ẹnìkan ni kò fojú sí o. Ìwé ó lè jẹ́ pé nígbà tó ń fojú sí ìwé ẹ̀ lọ́lọ́run máa ti yan ọkọ tó máa fẹ́, òun náà ni Ọlọ́run máa ti yan ìyàwó tó máa fẹ́. Irú títí wa yẹn
Lórí wípé ẹ sàlámù alékún amọ̀túnlá barakatu, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu, wípé lórí wípé 23 years yẹn, ẹ pè yàn kankan kó bá yín dá sí ọ̀rọ̀ yín.
Kò ever, till now kò ever ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀.
Alhamdulillah.
Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ náà ni pé when you are in a relationship, mo believe pé ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wà ní relationship yẹn o. Kò sí tó kan wọn family tèmi, kò dẹ̀ sí nǹkan tó kan family titi ẹ̀. Ọkùnrin ńgbà míì á máa sọ̀rọ̀ ní alásọ̀bó, gẹ́gẹ́ bí alájà ṣe sọ, á sọ̀rọ̀, á máa bú obìnrin, á lọ máa bú ẹbí ẹ̀. Kí ló kan ẹbí ẹ̀? Kí ló kan màmá ẹ̀? Kí ló kan ìyá ẹ̀ nínú marriage yín? How will my wife will be talking to me tó wọ́n máa refer sí ẹbí tèmi? It's only both of you that happen to be in that relationship. Therefore, if there's any problem, both of you should sit down and solve that problem. A máa jà, argument fàmífà ó yàtọ̀ sí anger. Fàmífà ó máa wà lójoojúmọ́. Òun náà dẹ̀ ni pé nígbà tí fàmífàmí wọ́n bá ń wà, ìyẹn argument, nítorí lára nǹkan tó ń jẹ́ kí marriage dùn nìyẹn. Nígbà tí ó bá jẹ́ pé nígbà míì ẹjọ́ wa ní fàmífà ọ lórí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní ọjọ́ tẹ bá ti stop láti jẹ́ pé you stop fighting, ìgbà yẹn ìgbéyàwó yẹn ó ti ń kú. Tí ò dẹ̀ sí pé fàmífà nígbà míì má sọ̀rọ̀ ẹ, òun ti mọ̀ pé nǹkan ti máa kí ókè. Ó béèrè lọ́wọ́ mi pé kí n ṣe ìdájọ́ nípa báyìí. Mo dẹ̀ sọ pé bí ìdájọ́ bó ṣe rí lélẹ̀, ó wá ń bí ẹnu. Kí ló dé tó kú wá béèrè lọ́wọ́ mi in the first instance? Ó bá ti má béèrè lọ́wọ́ mi, ó ti ní mo ti mọ̀ pé nǹkan tẹ̀ máa sọ lélẹ̀. Ẹ̀hẹ́n, má bí ó bá máa bí, ṣùgbọ́n nítorí tó bá máa bí mi, nǹkan tí máa sọ àwọn ó ti yẹ kó mọ̀ pé má bí mi. Nítorí bẹ́ẹ̀, òun náà ni mo fi sọ fún wa pé àkọ́kọ́ tá a bá kọ́ fẹ́ wọnú relationship, àkọ́kọ́ ká mọ̀ pé a fẹ́ wọ̀ nítorí pé a nífẹ̀ẹ́ ara wa. Ẹlẹ́ẹ̀kejì, à ń ṣe nítorí ti Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta náà ni pé ká ti pinnu pé nǹkan tó jẹ́ pé ó wà láàárín àwa méjèèjì, àárín wa ni, kì í ṣe pé níbi bóyá person a máa ṣe pé ọ̀rẹ́ a máa ojú nù láti bá a yan. And because expectation ọ̀pọ̀lọpọ̀ nínú wa ó ti wà higher than maybe the reality
of marriage.
Wọ́n náà máa sọ pé mo ní ìgbéyàwó òun náà ni ńgbà tó lọ́n èdè méjì papọ̀ tó dà papọ̀ ni, because you are from another background, I'm from another background, she is from another background. Ọlọ́run dẹ̀ ni pé ká fẹ́ ra wa. Báwo ló ṣe wá fẹ́ wọ́? Ó máa wà sọ́mì Because nǹkan tó bí òun ṣe for example sì máa ń sọ pẹ̀lú, she grew up as a person who is very honest, tí ò mú nǹkan ní nǹkan rí, tí ò ṣe kìíní kan, tí ò jẹ́ pé kò parọ́ rí, kò ṣe gbogbo ìgbésí ayé tí àwọn lò nìyẹn. Ṣùgbọ́n àwa ti wà nígboro, ṣé bóyá ń bolo ti lọ nítorí àwọn ọmọ bàbá jẹgba, mo ṣe ń bọ̀ láti mọ́ṣáláṣí ni, mọ́ṣáláṣí ń bọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wá máa wo irú ìgbésí, irú nǹkan bẹ́ẹ̀. Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ wá máa rí pé ojú tí òun máa fi wò ó máa yàtọ̀ sí ojú tí wọ́n máa fi wò. Bóyá ó ṣẹlẹ̀ sọ́rọ̀ ọmọ, bí wọ́n máa ṣe títí òun lè gbé ní gbígbé lókè, wọ́n ló máa sọ pé ṣe sùúrù, kò yẹ kó tí tó báyìí, a máa bá ọmọ yìí sọ ni. Ìyẹn náà ló fi jẹ́ nǹkan kan wà tó jẹ́ pé it's possible that it's workable. Ìyẹn náà ló fi jẹ́ pé lórí ètò yẹn a fẹ́ sọ fún wa pé marriage is possible and it's workable in as much as both of you, you have that zeal to do it. Even mo ti rí ẹni tó fẹ́ yàwó méjì tí ò sí wàhálà, mo rí ẹni tó fẹ́ yàwó mẹ́ta tí ò sí wàhálà, mo dẹ̀ rí ẹni tó fẹ́ yọ kan tó jẹ́ pé wọ́n ó ju ti ẹni tó fẹ́ yàwó mẹ́fà lọ. Therefore, it is a thing that of mind bí ó ṣe jẹ́ nìyẹn, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ pé within that 23 years we never
Alihamdulilayi, alájà náà ń jẹ́rìí sí i. Mo rí pé ó ń type ẹ̀, ó ń jẹ́rìí sí i. Èmi dẹ̀ èmi mọ gbogbo nǹkan tẹ̀ ń sọ. Tó bá pẹ́ parọ́ ni, èmi á sọ sí wípé "Ah, aláàjì, ó dàbí pé ti kankan ti wọ̀ ń bẹ̀ yẹn o." Alihamdulilayi pé lórí wípé ọkùnrin mọ size ìyàwó ẹ̀ yẹn náà, gbogbo ẹ̀ náà ni mo mọ̀ sí wípé ká gbé kí ló ń porúkọ ẹ̀, sàdánkátà tàbí báwo làwọn ṣe mọ̀ pé táwọn Kánò ni mo lọ lẹ́nìí jábọ̀ ní Kánò, Kánò State, Sheikh Kánò ni mo lọ fún
Èmi náà rí bẹ́ẹ̀.
Wípé ká fún yín ní kudos lórí wípé ọkùnrin ń ra báàgì, ó ń ra bàtà, ó ń raṣọ. Alájà lè type ẹ̀, tó ò bá type ẹ̀, èmi lè jẹ́rìí sí 100%, torí pé nǹkan tí mo mọ̀ ní wípé kò ń ṣe wípé sheikh wa, aláàjì wa, kò ń ṣe nǹkan tí àwọn ẹlòmíín wà tó jẹ́ pé nǹkan tó ń sọ lẹ́nu on practice ẹ̀. Ó dẹ̀ máa ń dùn mí gan láwọn ìgbà míì. Ẹlòmíì gan ó máa bóyá máa fi ẹnu sọ̀rọ̀ marriage oní marriage, kò ṣe o, kò lè ṣe fúnra rẹ̀ o. But mo mọ nǹkan tí ó ń sọ yìí àti nǹkan tálájà táwọn ń type àti nǹkan tálájì tó ń sọ o, kò sí any single wípé bóyá ń doubt nínú ẹ̀. Ọ̀rọ̀ ipò ra nǹkan yẹn, aláàjì, alihamdulilayi, Ọlọ́run á fún yín ní ládàá ẹ̀, Ọlọ́run á ṣe dáadáa fún yín, àárín ẹ̀yin àtìyàwó yín kò ní dàrú, kò ní bàjẹ́. Bálájì ṣe máa ń ra báàgì, wọ́n máa ń ra undies, wọ́n máa ń ra bra, wọ́n máa ń ra kí làlájì ò rà tán mi tí mọ̀. Tálájà gan bá fẹ́ make up gan pàápàá gan, òkè ṣé nǹkan tó fẹ́ ìtọ́. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ̀bìlẹ̀ alamin. In short, nǹkan tó fà á nìyẹn náà tó fi jẹ́ wípé ó lọ sórí àwọn ọmọ wọn náà, love yẹn náà ó pin lọ sórí àwọn ọmọ wọn. Nǹkan kí nǹkan tálájì tán ní kò yẹ pé mo rójú yín o, bọ́n ṣe ń ṣe ẹ̀ sọ́dọ̀ ìyàwó, bẹ́ẹ̀ náà ló ń ṣe ẹ̀ ní sọ́dọ̀ àwọn ọmọ náà nìyẹn, tó dẹ̀ jẹ́ pé nǹkan tó lè mú relationship lálàáfíà nìyẹn. Torí mo rí comment kan bẹ̀ yẹn wípé ọ̀rọ̀ wípé ká má tọ́jú ìyàwó gan, kódà gan ẹlòmíì kò lówó lọ́wọ́ bọ̀, ó mọ̀ ìyàwó láti tọ́jú. Ẹ understand nǹkan tí mò ń sọ ńsìn? Ó mọ ìyàwó láti tọ́jú, kò ní owó lọ́wọ́ o. Kò ń ṣe pé bóyá gbogbo ẹ̀ ló jẹ́ owó. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Yes.
Kò ń ṣe pé bóyá gbogbo ọ̀rọ̀ yìí ló jẹ́ lórí ọ̀rọ̀ olówó dé, ọ̀rọ̀ pé ká kí ẹ̀ fúnra wa. Ẹlòmíì kò lówó lọ́wọ́ tó fẹ́ fún ẹ, but ìwọ gan o ò lè gbáládùá wípé kò lose irú èèyàn bẹ́ẹ̀ yẹn, torí pé wàá máa wo care tó ń ṣe, wípé caring ẹ̀ òun ló lọ lọ́hùn yẹn. Ẹ understand sí? Ọkùnrin míì wà tó bá wà ní kitchen báyìí, bó ṣe ń gbélé ló máa máa gbé, bó ṣe ń ṣe tọ̀hún ló máa máa ṣe. Ọkùnrin míì wà tó dẹ̀ ń ṣe shopping fún ìyàwó ẹ̀ tóun ò lè ṣe yẹn. Ṣe mọ̀ pé àti yọ, ó ti yọ fúnra wọn bẹ́ẹ̀ yẹn, balance yẹn ti ń, ẹ understand? Ọkùnrin míì wà, ìyàwó ẹ̀ tó bá rí ìyàwó ẹ̀, "Ó mo dẹ̀ look gorgeous lẹ́ni o, ó look gorgeous láà, aṣọ tó wọ̀ yìí mo mà like ẹ o, mo mà ṣe kinní kan." Ọkùnrin míì náà ti wà, ó notice tínú bá ń bí ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ náà lobìnrin míì náà wà náà nìyẹn, ó ti mọ̀ wípé "Ah, ṣé inú ń bí ẹni? Ah, ṣé mo ṣe nǹkan kan ni? Kí ló ṣẹlẹ̀?" Gbogbo àwọn nǹkan kéékèèké báyìí gangan gangan, ó wà very very important nínú marriage. Obìnrin míì wà, tọkọ ẹ̀ bá ń bínú kò mọ̀, bọ́kọ ò bínú kò mọ̀, bó bínú gan pàápàá gan, ó máa wòó pé ó pè ẹ́ láti bínú ni. Bẹ́ẹ̀ náà lọkùnrin míì wà, kò mọ sign wípé bóyá ìyàwó ń bínú. Ọkùnrin míì dẹ̀ wà, ó mọ sign yẹn, ó rí sign yẹn, but is a denier.
Denial lọkùnrin míì pé ó fẹ́ show wípé ẹ ọkùnrin ni mí, ó bá bínú náà, ìwọ náà. Ọkùnrin míì kò ní ọkàn, kò ní àti débi wípé tó bá ṣe ìyàwó ẹ̀, ó tún ì máa expect pé ìyàwó yẹn ló máa apologize, ìyàwó yẹn ló máa ìbẹ̀ òun. Ọkùnrin míì wà, èèwọ̀ ẹ̀ ni láti lè ṣe sorry fún ìyàwó ẹ̀, torí wípé bí ọ̀rọ̀ tí Alhaji sọ wípé àwọn obìnrin náà la kó àwọn ọkùnrin ní nǹkan tán máa tán fẹ́ ṣe. Ọkùnrin bóbìnrin ṣe rude láti ilé wọn, bẹ́ẹ̀ náà lọkùnrin míì náà ti rude gan, tó jẹ́ pé bóyá máa sọ̀rọ̀ sí ìyá ẹ̀ gan, bóyá máa sọ̀rọ̀ sáwọn àbúrò ẹ̀ gan pàápàá gan, ẹ máa ti rí pé léyìí ò ní manners. Nǹkan tó dẹ̀ máa bá débi pé tó bá marry, the same thing tó ń ṣe nílé yẹn náà ló máa ṣe. Obìnrin ò ní jọ́ lójú, ó kàn marry for marry sake wípé okay, kó má dàbí pé mi náà mọ̀, ó ti tásìkò tèmi náà fẹ́ fẹ́yàwó, kémi náà fẹ́yàwó ni. Kò ní wá ní value, kò ní ọmọbìnrin yẹn gan, bó ṣe lè wù kó ní ìwà tó, kò ní jẹ́ kí iṣẹ́ ìwà yẹn kó yọ, torí pé gbogbo nǹkan tó bá ń ṣe kò tiẹ̀ ní ní meaning fún un. Tí ẹnìkan òun ló máa jọ́ lójú. Àwọn nǹkan tóun bá fẹ́, why tó kí mi bẹ́ẹ̀ ẹ, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀, o attend sí wọn, mo rò pé bóyá oúnjẹ máa ti ready. Ó máa ti sọ ilé ẹ̀ di restaurant torí pé àwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ wá kí. Ó ti máa sọ ilé ẹ̀ di club house torí wípé ó ti rí wípé títorí ẹ̀. Àìmọye ìgbà míì wà tó jẹ́ pé obìnrin gan ní sùúrù to the core, torí pé kò fẹ́ lose ọkùnrin yẹn, bọ́kùnrin yẹn ló máa ṣe tó máa fi bó. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ọkùnrin míì náà ní sùúrù torí pé kò fẹ́ lose ìyàwó ẹ̀. Ọkùnrin, obìnrin yẹn náà máa ṣe báyìí, ó máa tìyàwó, ó máa ti ọkọ yẹn báyìí débi wípé wàhálà yẹn ó máa ṣẹlẹ̀. Èmi náà ní àwọn family friend kan náà tó jẹ́ pé ìgbà tó ń ṣe bóyá 20 years anniversary náà ṣe, tó ń ṣe testimony wípé wọ́n sọ wípé àwọn ò pè èèyàn rí kó wá bá wọn dá sọ́rọ̀ àwọn. Ẹ understand, wọ́n láwọn ò pè èèyàn rí pé kó wá bá, and nǹkan tèmi náà dẹ̀ mọ̀ ni. Ẹ get nǹkan tí mò ń sọ, because I close. Ìgbà tó ń sọ jáde ní public and nǹkan tó jẹ́ òótọ́ òun náà sọ yẹn. That means to say bóyá èèyàn márùn-ún ló ń ṣẹlẹ̀ sí nínú 100, because most anger ti pa gbogbo wa. Oníkálukú ló fẹ́ jà fún right ẹ̀, oníkálukú ló fẹ́ dúró lórí right ẹ̀. Àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. At the end of the day, ààrí kíní yìí cover tán. Bóyá ká fílẹ̀ bẹ́ẹ̀ ni o, or bóyá ká continue lọ́la. Mi ì fẹ́ kó pé 2 hours at all at all. Ó dàbí pé a máa continue lọ́la nìyẹn, inshallah, torí mo yìí ní so many questions and solution. I máa look forward fún shows. Kí ni solution? Kí làwọn nǹkan tá a lè máa ṣe? Gbogbo yẹn náà la ìfẹ́ mẹ́nubà. Mi ò wá nífẹ̀ẹ́ ká gba àkókò ju ibi tá a dé yìí lọ. Mo wá fi àkókò yìí bẹ̀ gbogbo wa wípé a mọ̀ wípé lockdown wà, but nínú lockdown yìí, I'm very sure wípé inú ẹ̀ lẹ́lòmíì owó salary ẹ̀ ó ti increase nínú lockdown yìí. Kò sẹ́ni tó máa lóhùn òráàánú Ọlọ́run ọba gbà. Please, ẹni tọ́lọ́run bá bùkún, ẹ bá wa fi díẹ̀ náà, ẹ bá wa fi dá sí charity wa, torí wípé àwọn gbogbo ibi tá a pínra wa sí, àwọn tá à ń fún lówó lóṣooṣù, tó jẹ́ wípé àwọn ọmọ aláìní, àwọn opó, àwọn ọmọ òrukàn ẹ̀, kí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún èmi àti yín. Account number wa òun ló ń flow lọ níwájú yín yìí. Account number ti Nàìjíríà wà ń bẹ̀, account number ti UK náà wà ń bẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn tán ti bá wa ṣe direct debit, tó jẹ́ pé oṣooṣù lọ́ máa ń bá wa fi owó, wọ́n máa ń bá wa fi owó síbẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ wípé ẹlòmíì Canada ló wà, ẹlòmíì America, Australia, UK ń bí báyìí, tó jẹ́ pé Nàìjíríà làwọn máa àwọn ti Dublin náà wà ń bẹ, àwọn ti Italy, tó jẹ́ pé àti ibi tán wà náà ti máa ń lo account number ti Nàìjíríà láti bá wa fowó sí.
Àtàwọn Saudi.
Látàwọn ti Saudi Arabia àti àwọn ti Dubai, gbogbo wọn, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ní gbogbo àgbáyé tán bá wa dá sí ọ̀rọ̀ charity yìí.
Saudi àti Dubai.
A bẹ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má fi ṣèdájọ́ aburú fún wa nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Ẹ̀yin tẹ́ ń bá wa dá sí, àtẹ̀yin tẹ́ ìfẹ́ bá wa dá sí, please, account number wa ló wà níwájú amóhùnmáwòrán bẹ̀ yẹn.
Àmín.
Ẹ bá wa dá sí. Ọlọ́run á dá sọ́rọ̀ tiwa, àárí dùnà Ọlọ́run gbà, àárí ayọ̀ gbà. Èyí tó ti dá nínú ọ̀rọ̀ wa kò wá ní dìbànújẹ́. Èyí táwa ń wojú Ọlọ́run Allah subhanahu wa ta'ala fún, á ṣe fún wa pẹ̀lú rọrùn. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi lazim. Nǹkan tá a mú ẹnu bà lé ní nǹkan tó kẹnu ni. Mi ò dẹ̀ ní fẹ́ jẹ́ ká ṣòkẹ̀, màá fẹ́ jẹ́ ká túyáyá, ká túyàyà lọ́la, kó ní kálukú tí wàá bọ̀tà. Èmi náà máa sọ tèmi, oníkálukú máa sọ ibi tó kù sí, a dẹ̀ máa sọ ọ̀nà wo la tún lè mú gbà tó máa fi jẹ́ wípé A lè máa kọ lọ́la yẹn. Please, ẹ jẹ́ á mú pen àti paper. Oníkálukú á máa kọ tiẹ̀ lẹ̀ ní torí à ń láti kọ nǹkan kan. Oníkálukú dẹ̀ ń láti type wípé okay, tèmi náà lélẹ̀. Tèmi bá ti ń sọ tèmi, ẹ̀yin náà máa sọ tiyín. Ìyẹn ẹ̀yin tẹ̀ ń wò wá ni o, kó má já wa nìkan. Alájà náà, àwọn náà máa sọ tiwọn, bẹ́ẹ̀ náà làlájì náà làwọn náà máa sọ tiwọn. A máa continue lọ́la. Alájà, tẹ́ bá ní anything tẹ́ fẹ́ bá wa sọ for 2 minutes, àti alájà náà, just two minutes, kó má jẹ́ pé mi nìkan ni. Bóyá ẹ máa ti ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ. Bismillah.
Níyànjú náà ni pé ibi tá a sọ délé ní àwọn ibi tí ó kù sí fóníkálùkù nínú àwọn ẹni tó ń gbọ́ náà, kọ́kọ́ lọ yẹ ẹbẹ̀ wò. Ibẹ̀ ni ká yẹ̀ wò, ká wá ẹni tó bá ní ìbéèrè. Mo mọ̀ pé àwọn ẹni tó tún máa lẹ́yìn ilé náà, wọ́n lè type ẹ̀ sórí ibẹ̀, wọ́n lè dàrú sí Dr. Sabi. So àmọ́ ibi tá a máa sọ sí kú tó mi ní fẹ́ kí n tún sọ pé mo fẹ́ sọ, a máa fẹ́ ká wò wípé inú tá a wò ó sìn self actualization àti pé àwa ni tó fẹ́ tó ní kálukú lọ wo ibi tó kù sí, so that tó bá máa dọ̀la tẹ́lá máa àwọn question yẹn á ti wà ready, ẹ̀yin náà ti mọ ibi tó kù sí nǹkan tó gbà wá níyànjú.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, alájà. Wàlẹ́kùn salam náà, alájì.
Ẹgẹ́ tí alájà náà sọ, òun náà ni mo fẹ́ pé gbogbo program yìí, tá a bá máa parí program yìí lọ́la, kí gbogbo inú ilé wa kó change. Gbogbo àwa tí ó jẹ́ pé I find the marriage so difficult, ká rí i pé marriage is a thing that maybe we manage based on issue of anger. Tí a bá jẹ́ pé a gbé nínú tuntun pé tó jẹ́ pé program yìí, nǹkan tó jẹ́ pé a máa fi give testimony eléyìí ju pé a fúnyàn ní nọ́kàlì lọ, because we are talking about something that is possible, because ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì máa mi gbọ́ 3 years, ẹ̀ẹ́dẹ̀ pé èèyàn kan rí. How is it possible? Ẹ̀ pẹ̀ family, ó possible now, and gbogbo àwọn solution yẹn náà la máa sọ. Títorí ẹ̀ náà ló fi jẹ́ pé we share our own experience. Èyí máa sọ ibi tó jẹ́ pé bóyá tó bá di lọ́la, àwọn ibi tí ó jẹ́ pé irú tí issue of anger ṣẹlẹ̀ nínú ilé, kí ni ìgbésẹ̀ tí mo gbé? Ṣé mo wá nínú resource violence ni? And eventually, nǹkan náà tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, ẹni tí ò bá fún àwọn tó ò bá tí ìfẹ́ ò bá sínú ilé, àwọn ọmọ yín ò lè nífẹ̀ẹ́, wọn ò dẹ̀ lè grow láti jẹ́ pé kán nífẹ̀ẹ́ àwọn èèyàn. Therefore, that's the thing that maybe you must be able to at least, nǹkan tá à ń sọ yìí, tí a bá lè tẹ̀ rí èèyàn kan. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní anna rajulan linnabi sallallahu alayhi wa sallam qala awsini qala la taghdab faradada mirara la taghdab. Wọ́n ní dájúdájú arákùnrin kan wá bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó wá sọ fún, ó ní awsini, ó yá sí mi létí, admonish me. And qala, ànábì wa sọ fún pé la taghdab, yé máa bínú. Ó tún wá padà faradada mirara, ó wá béèrè lọ́wọ́ ànábì so many times, ànábì ní la taghdab. Àwọn èèyàn máa ń wò mí, wọ́n máa ń wò pé ah, pé gbogbo ìgbà ni máa ń rẹ́rìn, pé ṣé kí inú òkè máa ń bí mi ni? You, one of the things is that I will tell you one of the secrets, because when I was growing up, I was growing up as a person tó jẹ́ pé ó máa ń bínú gbogbo
Ẹ máa sọ fún wa lọ́la, ẹ máa sọ fún wa lọ́la, aláàjì. Ẹ ṣe gan ni. Ẹ sọ fún ẹ bá wa, máa fẹ́ kẹ́ bá wa ṣàdúrà fún lára àwọn ẹlẹ́hàá àti tó jẹ́ pé opó ni wọ́n, tà ń fún wọn lówó ní oṣooṣù, tí Aláàjì mọ ibi tẹ́yìn náà dẹ̀ mọ́ ń pa ẹ̀. Ṣé kò ń ṣe pé Aláàjì mọ ibi, ṣé kò ń ṣe pọ́n ti kúrò lórí ìwẹ̀? Kò sí problem. Ok, wọ́n sì wà ń bẹ̀, sì wà ń bẹ̀. Ok, alihamdulilayi, tó jẹ́ pé à ń support wọn ní every month. Kódà gan-an, ó dàbí pé is it not be last year kó tó di pé lockdown yẹn dé, lọ́lọ́run kádàrá wípé a bá wọn ṣe, wọ́n sọ nǹkan táwọn fẹ́, pé àwọn fẹ́ container, nǹkan tán fi máa ń ta àwọn nǹkan, àwọn fẹ́ máa ta nǹkan bẹ́ẹ̀. Kíní mi ò mọ̀ wọ́n rí, àrí wọn rí, ara ọmọ Ìlọrin ni wọ́n, ibẹ̀ náà lọ́ wà. Wọ́n send message sí mi lọ́jọ́ Wednesday, but tí mi bá ti fẹ́ reply sí message, mi ò máa ń ṣíwò. Ìgbà tó wá di Friday yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá ṣíwò wípé àkíntì ẹ̀gbọ́n nǹkan tẹ́lẹ̀ àtán sọ. Wọ́n wá sálámọ̀ sí mi, wọ́n kí mi, wọ́n ṣàdúrà fún gbogbo wa, wọ́n ṣàdúrà fún charity wa, wọ́n láwọn kàn ní káwọn kí wa ni. Mo wá dé sí padà fún wọn ní Friday yẹn, mo sálámọ̀ padà sí wọn ní Friday yẹn. Tó bá jẹ́ pé mo lè play ẹ̀, ibo ní fóònù mi wà? Mo sálámọ̀ padà sí wọn ní ọjọ́, ẹ má bínú o, Ẹ jẹ́ kí n sáré wá jáde. Mo sálámọ̀ padà sí wọn ní ọjọ́ Friday yẹn. Ok. Oh, ẹ má jẹ́ ká gbára wa lákòókò. Mi ò prepare sílẹ̀, mi ò mo ń bọ̀, mo ń bọ̀ o, ẹ jẹ́ kí n wo. Ok, alihamdulilayi, mo ti rí. Now, ẹ jẹ́ mo kàn fẹ́ play ohùn wọn ni o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alájà, ẹ káàárọ̀ wa, kú ọdún ìní, á ṣe púpọ̀ ẹ o. Ọlọ́run bá ò ní
Ṣẹ gbọ́ ṣá? Ṣẹ gbọ́? Gbogbo ilé, ṣẹ ń gbọ́?
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Ọlọ́run bá yóò lọ́rẹ̀ ẹ̀mí yín o. Yóò dà yín lẹ́mìí gúngùn látàrí ẹ̀sìn o. Má padà sí aburú o.
Ó dàbí pé òun kọ́ ni ẹ̀, wrong one ni mò ń play.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ ra máa o, ẹ kú ọjọ́ mẹ́ta o. Àwọn ọmọ ń kọ́ o. Ẹ kú ìlú, Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Wọ́n ní sálámọ̀ sí yín ni o. Kú ọjọ́ mẹ́ta máa o.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Nǹkan tẹ̀mí fi reply wọn leléyìí o.
Ọjọ́ mẹ́ta, ẹ má bínú pé mi ò reply yín, mo rí message yín bọ̀, mo kàn wípé tí bá ti lẹ́sìn sí pé màá reply, mo wọ́ fún mi. Ọlọ́run á ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà, Ọlọ́run ní lójú ọ̀rọ̀ wa rí. Ìbàjẹ́ táwọn bí Ọlọ́run bá fún, Ọlọ́run á ṣe fún wa pẹ̀lú ọ̀rọ̀. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá fún fàyà fún ọlá láwùlà ọlá kọjá ìlànà. Àwọn ọmọ ń kọ́ o, gbogbo ilé ń kọ́, àwọn àbúrò mi náà ń kọ́. Àdúrà wa. Ẹ ṣé.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ ra máa wá kú Jímọ̀ ní àṣẹ púpọ̀ ẹ o. Àmín o, àmín, àmín, àmín. Gbogbo àdúrà tẹ́ ṣe fún wa yóò gbà o. Ọlọ́run ọba aláàánú, ọba Subhanahu wa ta'ala. Ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ yìí náà yóò dáàbò ẹ̀bùn gbogbo bí tẹ́ ẹ̀ ti máa ráṣọ.
Now, alhamdulilayi, that is 2 minutes to 12 ní Friday tó kọjá. After ìgbà yẹn ni wọ́n pè mí wípé woman yìí jáde láyé. After àwọn message tó send yìí, 2 minutes to 12 ní Nigeria time, UK time. Woman yìí ò sick o, ẹni tó ń wúkọ́ yẹn, ẹgbẹ́ wọn ló wà o. Wọ́n ní bọ́n ṣe ó tó bóyá bíi 2 o'clock, bíi bóyá bíi 1 or 1:30, wọ́n fẹ́ lọ sùn lọ́wọ́ àwẹ̀ pé abára wọn ṣe ń rí yìí o, jẹ́ káwọn ẹ̀kan bá mú oògùn hypertension àwọn kan mú sọ́dọ̀, ká má jí àwọn ọmọ tó wà ní ọ̀dọ̀ àwọn, wípé kán bá wọn mú oògùn yẹn sọ́dọ̀. Wọ́n láwọn lọ́ mú oògùn yẹn sí ọ̀dọ̀ wọn báyìí, wọ́n wá lo oògùn, wọ́n wá fi èyí tó kù sẹ́gbẹ̀ẹ́. Wọ́n wá rí i pé báwo lára àwọn ṣe ń ṣe yìí, báwo lára àwọn ṣe ń ṣe yìí, kán bá wọn lọ gbé warm water wá. Wọ́n lọ mu warm water. Wọ́n tún wò ó pé ara yìí ò balẹ̀, wọ́n dẹ̀ adẹ̀ ti wà lóru ńgbà yẹn. Wọ́n tún wò ó pé kí ló tún wá ń ṣẹlẹ̀ pẹ̀lú bára wọn ṣe ń ṣe. Ok, ẹ lọ gbé Quran wá. Kó tó di pọ́n lọ gbé Quran, wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní ṣe àsíkìrì, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe láìláìlàlà, wọ́n ń ṣe pẹ̀lú àwọn ọmọ tó wà níbẹ̀ àtàwọn náà ń ṣe láìláìlàlà. Wọ́n tún rí bára yẹn ṣe ń rí, wọ́n wá lókè lọ gbé Quran wá, wá ka Yasin, wá máa ka Yasin kí máa ṣàmì. Wọ́n ní bí ọmọ ṣe ṣí Quran báyìí tó ní Yasin, bisimilahi ramoni rahim, Yasin tó sọ báyìí, wọ́n lọ jọrùn sílẹ̀ ni. Allahu Akbar kẹbìrà. Torí ẹ̀, ilé ayé yìí àjò láyé, àní gbé sí àjò. Gbogbo nǹkan kí nǹkan tó bá wùn ká máa ṣe. Woman yìí, tó bá jẹ́ 2,000 la send sí wọn, wọ́n máa ṣàdúà ṣàdúà. Bẹ́ẹ̀ bá send 5,000, ẹ máa ìwọ fúnra ẹ máa imagine wípé ṣé nǹkan tẹ́ fún woman yìí ṣó ju bẹ́ẹ̀ lọ ni? Bó ṣe máa ṣàdúà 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 ṣàdúà. Ilé ayé yìí, kò sẹ́ni tó máa gbé sájò pátápátá, gbogbo wa pátápátá là ń lọ. Kọ́lọ́hún ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Nǹkan tí mo wá ń dunnú fún bẹ́ẹ̀ ni pé mo ní mo bá ẹbí àtàrà wọn dúpẹ́ pé kò ń ṣe pọ́n tiẹ̀ wá ń sìkì látọjọ́ ẹ̀ tán, wá náwó náwó, tó wá jẹ́ pàdé end of the day wọ́n lọ kú síbi tí ò yẹ kán kú sí ni, bóyá ibi tán ti ń gbé wọn kiri. Torí a rí àáfà, a rí ṣèkì tó jẹ́ wípé inú ẹ̀sìn míì ló lọ kú sí, níbi tó ti jẹ́ pé ó ń sá fún kù yìí. Kẹ wá wo bí nǹkan yìí bó ṣe rí. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa fi kú, kó bá wa fi ṣèsinmi fún wọn, kọ́lọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn òkú wa mùsùlùmí náà tán ti jáde láyé, kọ́lọ́run bá wa fi àlùjọ́nà Firdaus, kọ́lọ́run bá wa fi ta wọ́n lọ́rẹ. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billah.
Over to you, Sheikh. A ní ju bíi 2 minutes lọ so that I continue lọ́la, inshallah.
Ẹ alhamdulillahi. Eléyìí ń tọ́ka sí wa wípé gbogbo nǹkan tí a bá ń ṣe láyé, ká mọ̀ pé òpin máa wà o. Ìyẹn náà ló fi jẹ́ pé lórí topic tá à ń sọ yìí, ó wà related sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Ìwọ tó jẹ́ pé inú ń bí gbogbo ìgbà, ìbínú yẹn ó ti fi ba nǹkan jẹ́ pẹ̀lú ẹbí, pẹ̀lú ará, pẹ̀lú relationship ẹ, pẹ̀lú even àwọn ọ̀rẹ́ ẹ, pẹ̀lú àwọn kìíní, àwọn ẹbí ẹ, ẹlòmíì papọ̀ ó sọ pé ò ní kí mọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹlẹ́hàá wa yìí. Ẹ wo láàrin 2 hours tí ó tó send message, ǹjẹ́ a gbọ́ nínú message yẹn pé ẹni yẹn ó ṣòkó sick? Ó fi hàn pé òjijì ní bákítàtà ni kú máa kàn dé bá a. Ọlọ́run dẹ̀ ti sọ fún wa nínú Àlùkùránì pé innal mauta alladhina tafiruna minhu fa innahu mulaqikum thumma turaduna ila alimil ghaibi wash shahadati fayunabbi'ukum bima kuntum ta'malun. Ọlọ́run ní pé ikú tẹ̀ ń sá fún yín yẹn yóò bá yín lọ́jọ́ kan o, òjijì ni yóò bá wa. Ìyẹn náà ni pé ó wà dánwò nìkankan wa. Àwọn sísà wa náà, kọ́lọ́ mọ́ṣàbá àforíjì wọn.
Àmín.
Allahumma ighfir hamha, Allahumma ighfir warhamha, Allahumma ighfir warhamha.
Àmín.
Kí gbogbo wa tí a wà nílé ká panupọ̀, ká ṣe bísímìláì kan, kúlúwà aláà kan fún sísà wa náà, kọ́lọ́ mọ́ṣàbá àforíjì wọn. Bisimilahi rahman rahim. Kúlúwà Allah Lam yalid wa lam yulad wa lam
Allahu samad. Walam yakun lahu kufuwan ahad.
Òun náà láti fi sọ gbogbo ta ní kọ́ adá sí charity, ẹ jẹ́ á dá sí i. Ẹ wo irú sísà wa yìí, tó bá yẹ pé a lè gbìyànjú ká ṣe nǹkan kan fún wọn, wọ́n fi jáde láyé, báwo la bá ṣe máa feel? Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ná nínú ohun tọ́lọ́run fún wa, nítorí pé kí Ọlọ́run bá lè fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wa. Nítorí oúnjẹ kan la máa jẹ láàní jẹ míì mọ́, aṣọ kan la máa wọ̀ láàní wọ̀ míì mọ́, èrè kan la máa rìn láàní rìn míì mọ́, ọ̀rọ̀ kan la máa sọ láàní sọ míì mọ́, èrè kan la máa rìn láàní rìn míì mọ́. Bẹ́ẹ̀ náà ni òun náà, oorun ọjọ́ kan la máa sùn láàní sùn míì mọ́. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa ronú eléyìí, ká sì jẹ́ pé ká máa ṣe dáadáa, ká sì jẹ́ pé káwa náà ká jẹ́ pé nǹkan tí ń jẹ́ ìbínú, ká máa gbé ìbínú mì. Inshallah, tó bá di lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, á tún wá sọ̀rọ̀ lórí eléyìí. Subhana rabbika rabbil izzati amma
Ẹ ṣé gan ni, Alájà, jazakallahu khairan. Àmín, àmín, kún fàyàkùn, àmín. Ẹ ṣé gan ni, Sheikh. Ọlọ́run á jẹ́ ká bá yín, ká máa rí yín pẹ́ ní ti dáadáa. Ọlọ́run ò ní fẹ́ lè ṣàṣemọ́ fún wa. Gbogbo ìta wá sọ lọ́jọ́ títí òní, tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, kọ́lọ́run kó ṣe àforíjì fún wa ń bẹ̀. Èyí tá a bá wá sọ tó bọ́ sí gẹ́gẹ́ náà, àbí Allah subhanahu wa ta'ala ẹ̀ kó fi ṣe nǹkan ayọ̀ fún wa, kó fi ṣe fáwọn ọmọ wa náà, ká wá ràánú Ọlọ́run ọba, ká rí gbà lórí wa, lórí ọmọ, nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Gbogbo ibi tọ́rọ̀ wa kù sí, torí kò sí bá ṣe lè ṣe kórí má mì, kò sẹ́dá tó máa lóun perfect pé gbogbo nǹkan tóun wá lòun ti rí tán, ó ì kù àwọn nǹkan kan náà. Àwa bẹ̀ Allah subhanahu wa ta'ala kọ́lọ́run wá ṣe fún wa pẹ̀lú rọrùn. Èyí tọ́lọ́run bá wá ṣe fún wa náà, kó má fọwọ́ ìnira, kó má fi tẹ̀lé. Gbogbo oore tó bá máa ṣe fún wa pẹ̀lú rọrùn ní kọ́lọ́run kó jẹ́ kó jẹ́. Kọ́lọ́run wá jẹ́ kí àwọn ọlá kan, káwọn kan náà fi ọlá wa máa tọrọ pé, ah, mùsùlùmí làwọn eléyìí, ó ṣáà rí wípé wọn ọ̀rùn mùsùlùmí làwọn eléyìí, àwa náà fi ọlá àwọn ọmọ wọn a fi ń tọrọ, a tún fọlá àwọn ìyá wọn gan a tún fi ń tọrọ. Kọ́lọ́run kó ṣe tiwa bẹ́ẹ̀. Gbogbo ibi tán ti ń polóríire, tán ti ń pe àwọn ọmọ alálùbáríkà, kọ́lọ́run jẹ́ káwọn ọmọ tiwa náà kán máa dáhùn bẹ́ẹ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Àwa fàsìkò yìí náà bẹ Allah subhanahu wa ta'ala, gbogbo ilé tó ti ń da, tó ń tòrò, tí à ń rí testimony lọ́tùn lósì wípé ọ̀hún pé àwọn òpè èèyàn kò ń ṣe pé jà ò ṣẹlẹ̀ o, but téèyàn ì lè rí handle. Abẹ́ Ọlọ́run káwọn ilé yẹn kó má dàrú, kó má bàjẹ́, àwọn relationship náà. Àwọn tó wá kùdìẹ̀ kùdìẹ̀, kò sẹ́ni tó lè ṣe bí òun ṣe Allah. Ọlọ́run wa bẹ̀ ẹ́ ni, torí ìwọ lọ́ba tó ní gbígbóná lọ́wọ́, ìwọ lọ́ba tó ní tútù lọ́wọ́. Àwa bẹ̀ ẹ́ nínú ọlá ńlá ẹ̀, Allah, ẹ̀ bá wa fi tútù, ẹ̀ bá wa fi sí gbogbo irú àwọn ìdílé báyìí. Àwọn kan yìí ń gbóná lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó ń wò wípé àìdá ká para wa tàbí kí n sọ ẹ́ di handicap kí n tó fi ẹ́ lẹ̀, ìkan ló máa ṣẹlẹ̀ nínú méjèèjì. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa fi omi sùúrù, kó bá wa fi tọ́ ọkùnrin àtobìnrin wọn, kó bá wa fi tọ́ wọn nú. Ọlá títóbi ẹ̀, ọlá agbára ẹ̀, ọlá ìpè méjì Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run la tún fi ń bẹ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi alil azim. Subhanaka allahumma wa bihamdik, washhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalina, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi, one love gbogbo ilé o. Alájà máa ń like ẹ show love sí wọn, ẹ bá wa show love sálàjà àtàlájì náà gbogbo ilé. Ẹ̀yin tẹ́ bá wò later, please, ẹ jẹ́ ká share, Please share, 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 share. Kẹ́ dẹ̀ jẹ́ ká mọ̀ wípé a máa bẹ̀rẹ̀ program, a máa ṣe continuous episode 2 ẹ̀ lọ́la, inshallah. Kọ́lọ̀ má fi ikú tó yáwọ́, kọ́lọ̀ má fi pa wá, kọ́lọ̀ má fàrùn kó má fi gbé wa dè. À á pàdé ní ọ̀la ní aago 7 Nigeria time, UK time. Masalam, salamu alaikum warahmatullahi wabarakatuh. One love gbogbo ilé. Assalamu alaikum.
Ẹ pẹ́. Ah.